Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o, àṣẹ balẹ̀ ó dègún. Ta ni yóò wá dé ọba gbà? Ó kèwé adé ọba kì í máa ìṣẹ̀rù jẹjẹ, àfi kí wọ́n wá dé ọba lọ. Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o. Ayé Olúgbọ́n Olúgbọ́n dádé o. Ayé Àrẹ̀sà Àrẹ̀sà dádé. Ayé Ọwọ́nàgún ọ̀gá ọmọdé tirẹ̀. Adé ọba kì í máa ṣẹ̀rù jẹjẹ, ta ni yóò wá dé ọba lọ? Ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù ọba ní. Olùgbọ́n sọ̀rọ̀ ó kì í jẹ́ o. Ayé Àrẹ̀sà Àrẹ̀sà sọ̀rọ̀. Ayé Ọwọ́nàgún ọ̀gá ó sọ̀rọ̀.
Akọkẹ́. Akọkẹ́. Akọkẹ́.
Ee pàmọ́lẹ̀. Ee pàmọ́lẹ̀. Ee pàmọ́lẹ̀.
Ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ ògbógbó.
Ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀.
Ọmọ ṣíṣe rojú. Ọmọ àìṣe bẹ̀rù. Iwájú ò ṣe lọ.
Ẹ̀yìn ò ṣe padà sí. Ọ̀sán já.
Ọ̀run dọ̀pá.
Ọba Adélábù lọ nílẹ̀ yìí. Ó di gbére.
Ó dijọ́ tẹ́ni bá jẹ ni. Ó sì dijọ́ téèyàn bá jẹyàn. Ká tó rẹ́ni rere láyé. Ọba Adélábù. Tó o bá dọ̀run kó o ṣọ̀run re. Bó o bá délé o kílé. Bó o bá dọ̀nà o béèrè ọ̀nà. Ohun tó jẹ lájùlé ọ̀run kó máa bá wọn jẹ. Wọ́n ṣe jọ̀kùn. Wọ́n ṣe jòkùn ló. Ọba rere. Bó dọ̀run o ṣọ̀run re. Rere o.
Awo.
Àwo jẹ́.
Ó dàjọ lọ.
Ó dàjọ bọ̀.
Ó dàjọ lọ.
Ó dàjọ bọ̀.
Ó dàjọ lọ.
Ó dàjọ bọ̀.
Kò lóhùn ó bá wa ṣe mọ́ o. Ikú ló yọwọ́ rẹ̀ láwùjọ àwọ̀ o. Àgbà ojú kò fọwọ́ o. Lélẹ̀ o. Kò lóhùn ó bá wa ṣe mọ́ o.
Ìró sùn alọ̀ràn alọ̀ràn kankankan. Ó ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba gbọ́ adẹjẹ́ ẹlẹ́gbẹ̀rún àgbòmọ̀mọ́ tá a wí lọ́rọ̀ tí ọba gbọ́ adágbò mọ́lẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a wí lọ́rọ̀ tí ọba fẹ́. Ifá ní ẹ ṣáájú ẹ bọ́ bá ṣe fẹ́ ni ẹjọ́ máa ṣe fúnra ẹni ó ti ka àbámọ̀ bọ́nú. Èmi ò ní tìka àbámọ̀ bọ́nú, gbogbo yín náà ò ní tìka àbámọ̀ bọ́nú.
Àṣẹ.
Ó dùn fáì tí wọ́n ń tẹ̀síwájú. Ó ní iná lòun ó joyè amọ́roro, amúnájoyè amọ́roro, iná gorí ilé iná ń jólé lọ. Òrùn lòun ó joyè amọ́roro, òrùn joyè amọ́roro, ìlú ń bìlà sẹ́yìn. Wọ́n ní òṣùpá nìkan nìkan ló joyè amọ́roro, arátùlú gbẹ̀dẹ̀, arátùlú pẹ̀sẹ́. Ẹ̀yin ìlú,
Ẹ káàbọ̀ bàbá.
Ifá ní kí n kí yín, Ifá ní kí n ṣe yín pẹ̀lẹ́.
Àwọn àwa náà kí fá o.
Lérí àwọn ọmọye tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Fákífọ́yàn, ipa abẹ́rẹ́ Ifá ńlọkùn wá gbọ́dọ̀ tọ̀. Ifá ti yan ọmọ yìí rẹ̀, òṣùwọ̀n Adéoyè ó kún ju Tadégbìtẹ́ lọ.
Adúpẹ́ o.
Ìyẹn já sí pé Adéoyè ọmọ Àbẹ̀kẹ́ ló bá tuntun báyìí.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ òrìṣà, awo erin ni kò ṣeé tẹ̀sùn, igun ṣe ó pa lórí, àkàlàmọ̀gbò ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Dìde kó lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó ti jẹ́ rí. Bí àwọn yẹn ò bá tiẹ̀ sí láyé, èèyàn wọn wà láyé tí wọ́n pìtàn fún ọ. Torí wà fara rẹ balẹ̀ o. Ìpín nìjòrú o, ìjòrú nìpín o gbọ́.
Ìyá mi Àbẹ̀kẹ́, ọmọ orí dìjòyè fapórọrí ń ṣe níjọba. Nígbà tó jẹ́ pé èmi lọ́ba tọ́ sí, àwọn aráàlú kọ́ ló fi mí jọba o. Ifá ló mú mi, ló sọ pé èmi ní ìjọba, n sì máa jọba yìí. Mi ò sì ní kú, nítorí pé ikú kì í pẹ̀tà lójú ọ̀run, ń jọba yìí máa mú.
Nǹkan ṣe joyè ọ̀kàrẹ̀ kó o joyè dáadáa lókùn, ṣùgbọ́n kó o tó kú èmi ò kú ṣáájú rẹ̀.
Ẹ ní kú.
Nǹkan kan kú ṣáájú rẹ̀ kó tó di pọ́ kú.
Rárá o, rárá o, ẹ ní kú kankan, èmi náà sì ní kú.
Irọ́ o, irọ́ à kí ni?
Ẹ wò ó, ń jọba yìí, ẹ bá ń fàṣẹ sí orí.
Nǹkan ṣe jẹ́ èmi ò lọ kú, ìwọ sì mọ ìjọba rẹ lọ.
Ẹ ní kú ikú kankan.
Èmi ò lọ kú, ìwọ mọ ìjọba rẹ lọ. Wò lójú orí ibùsà rẹ ẹjọ́ sẹ́nu.
Ìgbà nínú igbó yìí náà. Ẹ ó da ọlọ́gẹ̀dẹ̀ náà wá dà kó yọjú. Ebi tẹ ìpa ní ọlọ́gẹ̀dẹ̀ náà dà. Àtọ̀gẹ̀dẹ̀ àtẹ tó polówó àárí kankan. Ọ̀gẹ̀dẹ̀ rè. Ọ̀dà. Ẹ ìwọ máa pariwo ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀ o. Ó yọjú àrọ̀ ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kan lẹ́lẹ́dùá pèsè ilẹ̀ fún mi yìí. Ó ṣe elédùá o. Lémi tẹ́mi ti ń pa.
Adéoyè, mo ní òfòyè ọba yìí lẹ̀.
Ìyá mi, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ẹ wo, ẹ jẹ́ ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Yìí ń jọba yìí o. Kò sí bí igbó ṣe lè dí tó, paramọ́lẹ̀ mi á lọ o. Máa joyè. Máa jẹ́.
Adéoyè, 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 mo ń pọmọ yìí kọ́ mọ̀ dá lóhùn. Ẹ wá rí mi bí Elédùà ṣàánú mi lérí ọ̀rọ̀ ọmọ yìí o. Ṣé dandan ni kéèyàn ojoyè ni àbí oyè túláàsì wo leléyìí báyìí? Ẹlẹ́dàá mi ọmọ ṣọ́ o, ẹlẹ́dàá mi ọba ń ṣọ́ ẹ, Elédùà ọba ń ṣọ́ ẹ.
Olúgbọ́n Olúgbọ́n dádé o. Ayé Àrẹ̀sà Àrẹ̀sà dádé.
A gbọ́dọ̀ èmi ló sí ọ tó yẹ létí lápá, mo yí ọ síbi ò sì yíra rẹ sí poro. Wọ́n bàbá sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀. Wọ́n tó ń dáwọ́ lẹ́yìn mọ́dọ̀ wò kì í ṣe ibi tó lè lọ rárá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, bí bá fẹ́ nù mí ìgé òbí fún ọ lè mọ̀jẹ̀, ṣùgbọ́n tí bá fi bọ́ sọ òótọ́ ọ̀rọ̀ dandan ni kò gbà.
Awo Awógbèmí, awo ńlá ni ẹ. Wò ó, ó ti di ṣíṣe, ó bá mi ṣe ni, nítorí n gbọ́dọ̀ jọba yìí.
Adéoyè, mọ́ fi nù mí mo mọ̀ ọ́ jẹ. Etí rẹ mélòó? Kí ló fi ń gbọ́? Ó wà ní fi gbọ́n tí ó pa o. Tẹ́tí kó o gbọ́ mi, etí làwò kó fi ń gbéyàwó ọ̀rọ̀. Èèyàn kan wọ́n gbọ́ lọ sí gbèrè òkun, ẹnì kejì gbìmọ̀gbìmọ̀ ó wá ìmọ̀ràn lọ sí gbèrè ọ̀sà. Báwọn méjèèjì bá mọ̀ mọ̀rànmọ̀ràn tọ́, ṣé wọ́n lè wá mọ̀ mọ̀ràn tẹ́ni tí ìjì gbé lọ ni? Mo ń bá ọ sọ̀rọ̀, òun yí òun ẹnu mi padà. Ìtọ́mọdé gorí ilé tó wá tójú rẹ̀ ò tó. Ibi tágbà bá jókòó sí ibẹ̀ lójú rẹ̀ ó ti tó. Ní tí mo rí òní dẹ́rù bèèmí. Adéoyè, padà ń bẹ́ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀ òdì àdáni kọ́ ọ padà.
Awógbèmí, ọ̀jẹ̀ ńlá nìwọ, ò ń ṣe awo kéékèèké. Awógbèmí, awo oore tó ń wó oúnjẹ fáwọ ẹgbẹ́ nìwọ. Mélòó mélòó oṣù tá ti gún lódó, mélòó mélòó gbẹ̀gìrì nínú ìṣàsùn. Wò ó, mo mọ̀ pé o lè pawó dà kó táwọn ṣe. Awógbèmí, wò ó, wò mí wò, tó bá lè jẹ́ kí n kọjá òṣùpá 6 tí n dépò bàbá mi, máa tẹ́ lọ́lá. Kò sí nǹkan tó bá béèrè fún tí mi ò ní ṣe fún ọ.
Adéoyè, lóòótọ́ gbogbo ohun ló lè yí padà. Mo lè pawó dà kí n táwo ṣe. Ìjà òṣè fi lólé ayé. Àdàgbà tòsì kò yẹ mọ́ ènìyàn. Bàbá wa dàgbà títí tí bàbá lọ́lá igbákígbá ni wọ́n fi ń bomi fúrú wọn mu. Ọ̀rọ̀ rẹ yé mi. Ipò ọlá yìí sì dáa. Gbogbo wa náà là ń kó ògbẹ́ ẹbẹ̀. Orí ó sì gbé ọ débẹ̀. Lóòótọ́ èmi ni ọ̀pàtì kò ní mí ọmọ ọ̀dẹ́dẹ́ lójú ọ̀dàdé alágbèsè ògùn. Ìjà bẹ́kùn nílé, ìjà bẹ́kùn lóde, gbogbo ara kìkì ìjà tó ń tóun. Kìnìún wa lẹ́sìn ní mọ̀dúmọ̀dú afapá méjì dánlẹ̀ òwúrọ̀ jágàjìgì. Òòṣà ni òòṣà òun má kẹ́kùn tẹ́lú. Òòṣà gbòbí kú tẹ́lú odidi ẹni nígbà. Ó ṣeé ṣe.
Awo ńlá ni ẹ, mo jẹ́rìí rẹ̀.
Ṣùgbọ́n kan ni o. Bá a bá fẹ́ pa wọn dà ká táwọn ṣe ká ṣe fún ọ kó o pẹ́ lórí ìtẹ́ bàbá rẹ kan ike ṣe. Ó lọ rí wá kànkan ọmọ ìkókó méje. Ó lọ rí wá abiyamọ méje. Láwọn méjèèje yìí ni wọ́n lọ etí odò ni wọ́n lọ rí ṣàdúrà fún Adéoyè. Lórí bá bọ́ ọ ṣe tàdúrà ìgbà táwọn adániwáyé tó ń gba àdúrà rẹ Adéoyè. Níjọ́ tí wọ́n bá parí àdúrà yìí, ìjì gbọ́dọ̀ gbé ọ yìí ńlá ọlọ́pàá bó bá gbé ọ ìrìn àjò ìjọ́ méje gbáko ló lò ní afẹ́fẹ́. Bó bá lọ́jọ́ méje ọ̀hún, ọ̀ ní jẹ, ọ̀ ní mu. Bó bá lọ, bó bá dé, ó dákọ̀ rẹ̀. Wò ó, fúnra mi, àwọn ńlá kọ́dáwí kóráwí kàràbà ní tí ń sin wọ́n lé àná tẹ̀jẹ̀ lọ́gbẹ̀rì táwo lepo láti ṣe èmi ni wọ́n wà lọ rèé pè ọ́ jáde nínú afẹ́fẹ́. Odòkun inú ó wà pẹ́ lórí oyè bàbá rẹ kan yín kése. Ó wà pẹ́ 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 bí mọ́pẹ́ ti pẹ́ akọ́lọ́ǹgbá nìkan náà ní kì í ṣàrùn méjì. Wò ó, ó ṣì àìmọye ọdún láyé, kò sẹ́ni tí ò lè ọ ṣé o ti ṣe tán ṣe ó sì.
Awógbèmí, mo ṣe tán.
Odòkun inú. Ẹ̀yin ìyá mi mo dé, igbó ńlá mo dé, tẹ̀tẹ̀ ìbálẹ̀ mo dé. Kéékèèké níta wọn lóde ìsálú ayé. Ẹ̀rù
Ìsálú ayé. Ẹ̀dùdùgbẹ̀ níṣẹ́ wọn lóde ìsálú ọ̀run. Ẹ̀dùdùgbẹ̀dùgbẹ̀ tí ó balẹ̀ ire ló mú dání. Ilé mi ni ó yá o, ọ̀dẹ̀ mi ni ó yá o. Ẹ̀yin tó láyé ìbáyín ni mo ṣe. Ẹ jẹ́ kí bà mí ṣe o. Ẹ jẹ́ kó dòdì ọ̀run. Nítorí bómi bá kún lomi borí ẹ̀fọ́. Ìgbífẹ́ ìṣẹ̀, ìgbífẹ́ ìrò, ìgbígbókùn lọ́rùn. Ẹ̀sìn mẹ́ta sáré goloto goloto la ìlú já. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló pé ìjà ìlẹ̀kẹ̀. Ẹyẹ gbó ẹyẹ lọ lè rá. Ọba nìfọ́ gbọ́ lọ sóde ìgbẹ̀yìn. Àwọn ìyá mẹ́lẹ́yẹ nìkan ló rọ́gbọ́n dá sí. Ọgbọ́n tẹ́ ẹ dá sí tẹ́ ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàdúrà sí i. Adéoyè ọmọ Àbẹ̀kẹ́ kó pẹ́ lórí ìtẹ́ bàbá rẹ̀, kó gbó kó tọ́, ó yá.
Adéoyè ọmọ Àbẹ̀kẹ́ o. Adéoyè ọmọ Àbẹ̀kẹ́ o. Adéoyè ọmọ Àbẹ̀kẹ́ o. Kó o pẹ́ lórí ìtẹ́ bàbá rẹ, kó o gbó, kó o tọ́.
Àṣẹ, àṣẹ iná ni iná fi ń jó, àṣẹ òrùn lòrùn fi ń ràn, àṣẹ ẹnu ọ̀ká ẹnu ọ̀ká ní gbé. Ó yá ọdọ olóbìnrin po.
Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o. Láyé Olúgbọ́n Olúgbọ́n dádé o. Láyé Àrẹ̀sà Àrẹ̀sà dádé. Láyé Ọwọ́nàgún ọ̀gá ọmọdé tirẹ̀. Adé ọba kì í máa ṣẹ̀rù jẹjẹ. Ta ni yóò wá dé ọba lọ? Ọba máa tẹ̀rù èèyàn, ọba máa tẹ̀rù ọba ní.
Ìbà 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 abúdé, ìbà abúdé, ìbà olórí ẹyẹ tí pẹlẹdùmọ̀rì ṣáájú, ìbà àjàgùnmàlè tí bẹ lóde ọ̀run, olórí ẹyẹ mojúbà, ìbàjẹ́ ẹdọ́, ìbàjẹ́ ọ̀tà. Nítorí egun ẹrẹ́kẹ́ àgbẹ̀ ẹ̀rẹ̀kẹ́ bí mi ìráyè rèdì àjẹ́ ọjọ́ kan gbogbo àjẹ́ ayé awítèmi re. Mo rìnà títí mo bá wọn níbi tí wọ́n ti pèrò ọ̀run àìkú, mo bá wọn pèrò ọ̀run àìkú. Mo rìnà títí níbi tí wọ́n ti pèrò ọ̀run àìrè, mo bá wọn pèrò ọ̀run àìrè. Mo rìnà títí mo bá wẹ́sùn wẹ́sùn níbi tí wọ́n ti mú mi lágbádá, mo bá wọn mú mi lágbádá. Wọ́n ní ikú te ó dorí ayùn rẹ̀, ayùn rẹ̀ lóhùn ò lọ́rùn ẹrù, ayùn rẹ̀ di gbọ̀nrànmù nílẹ̀. Wọ́n ní ikú te ó dorí ìrókò, ìrókò lóhùn ò lọ́rùn ẹrù. Wọ́n ní ikú te ó dorí àràbà, àràbà kan ṣoṣo tí mo gbójúlé ó dà látòdì ọ̀run ìjì ńlá ọlọ́pọ̀dà lọ́rẹ̀ bá mi gbé wá. Káàbọ̀ kúrin Adéoyè, wọ́n ìgbà yìí ló tó di ọba, ó ti dè èèyàn sọ yín nígbà tá a kọ́kọ́ ń bá bọ̀ pẹ́pẹ́yẹ ní bá wa tàn, ṣùgbọ́n lójú ibi tá a dé yìí ó ti dojú ọ̀gbagadì, ó ti di ọba báyìí. Kó wá lọ sórí ìtẹ́ bàbá rẹ, kó wá lọ rèé dádé kí gbogbo ayé máa pé kábíyèsí. Orí ni ò jẹ́ kọ́rùn mi ó balẹ̀, ọ̀gùnrùn mi sẹ́wẹ̀ jẹ́bẹ̀ làkọ́ ni ọ̀pàtìkọ́ ni mí ọmọ òdẹ́dẹ́ lójú ọ̀dẹ́dẹ́ alágbèsè ògùn. Kábíyèsí o.
Kábíyèsí o.
Orí adé á gbè, orí adé á gbè. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò dúró tì yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin olóyè, ẹ ṣeun mi, ẹ kú àdúrótì.
Kábíyèsí o.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín nítorí pé mo rí i pé ẹ ṣe bẹbẹ. Ẹ wò ó, àsìkò tèmi ọba Adéoyè tí mo jọba yìí, eku ó máa ké bí eku o, ẹyẹ ó máa ké bí ẹyẹ. Àwọn aláboyún yóò máa bí wẹ́rẹ́, àwọn àgàn yóò máa tọwọ́ àlàbòsùn. Àní ríkú ọmọdé, bẹ́ẹ̀ ni àní ríkú àgbàlagbà. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò gbè wá. Ẹ ṣeun. Mo dúpẹ́.
Ẹ ṣe kábíyèsí aláṣẹ kejì òrìṣà. Kádé ọpẹ́ lórí yín o.
Àṣẹ.
Ẹsẹ̀ ọbọ̀ jẹ́ pípẹ́.
Àṣẹ.
Àṣẹ ọ̀tẹ̀nu yín.
Àṣẹ.
Ẹ̀rí olúwa mi, ọ̀dọ́ lẹ fi jóye. Ẹ wàá márùgbó kùjọkùjọ ìlú. Ẹ̀yin ìlú ẹ̀rí báyìí bí. Wọ́n ní afọ́jú ọmọ yín pẹran. Ó lóun gbọ́ ni òun ò gbà. Ǹjẹ́ bàbá bó lẹ ti fẹ́ gbà? Wọ́n tó bá ti ń dẹnu òun, òun ti gbà náà. Àjẹ́ pé tó bá ti bójú ọba mú. Ẹ̀yin olóyè mi ẹ̀ ní sórí burú. Àsìkò tó bá jẹ́ yìí yóò tó tú àlára dáadáa. Eku máa ké bí eku o, ẹ̀yin yóò sì máa ké bí ẹyẹ. Á dá fún gbogbo wa o.
Àṣẹ.
Àní sílẹ̀ tẹ̀.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn olúwa mi.
Àṣẹ.
Kábíyèsí.
Ìyálóde.
Kẹ́mi yín ogun o. Kẹ́ ẹ gbó bí olúyẹyẹ ti yẹ. Kábíyèsí, ẹ gbó bí olúyẹyẹ ti yẹ. Ẹ wàá gbó bí àwọn àgbà kan àgbà kan. Wọ́n gbó títí wọ́n wá fọmọ owó wọ́n fi sóńdè sọ́rùn. Ọmọ owó wa jẹ títí tí ọwọ́ àdọ̀kìnní.
Ẹ̀mí yín ó gùn kábíyèsí, torí gúnugún kan ìkúléwé dandan ni kẹ́ ẹ gbó kẹ́ ẹ dàgbà kan gẹrẹ. Ẹ wò, ẹ̀yin ò ní tètè kú o, ẹ pẹ́ lórí oyè jàǹ bàbá yín lọ bí ó ti rí nù.
Ẹ ṣe wá rí ìkan tó kù tẹ́mi fẹ́ kí a tún mọ́lẹ̀ sí. Ọ̀rọ̀ ìlú yìí ìbá ti máa gbẹ́sẹ̀ tá à ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ tètè fọ̀nà hàn wá káwọn bá máa ti ojú abẹ yín mọ́lẹ̀.
Ọ̀tún ọ̀yà ni ó. Bẹ́ẹ̀ ni, mẹ́bí bí onílé bá fọ̀nà sí lálejò ọ̀tọ̀. Àmì báwa ti ń bẹ lórí oyè kí kábíyèsí ó tó dé. Ẹ kábíyèsí ṣẹ̀ṣẹ̀ dórí oyè ni, àwa ni wọ́n bá lórí oyè. Ẹ foríjì mí olúwa mi o. Àwa là á ṣàlàyé gbogbo ibi tíṣẹ́ dé dúró. Ọba ètò gbèsè ibi tó bọ́wọ́ dé, ibẹ̀ làwọn ò ti bẹ̀rẹ̀. Ọwọ́ ní gbogbo ètò wọn ní kábíyèsí mọ̀ tí wọ́n fẹ́ ṣe.
A jẹ́ pé mò ń ṣe báyìí nù. Mò ń ṣe báyìí.
Bó ti nínú kábíyèsí.
Ó ṣe ìyálóde. Ẹ wò ó, dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Kábíyèsí.
Lúkòsì.
Olúwa mi.
Táwọn olóyè tán bá ti pàṣẹ dà, èmi rẹ lọ́rọ̀.
Ẹ ṣeun.
Ìyálóde. Ó ti ẹ̀dá ẹ ká máa lọ.
Kíkọ̀ mẹ́sì ó yẹra. Kábíyèsí bá bá rí bákan náà.
Ẹ jẹ́ àgbọ̀. Ẹ̀mí yín ó
Àmọ́ bá bá yọ nǹkan má gbàgbé àwa náà o.
Ẹ ní bínú o.
Àìbínú
Ẹ má bínú o.
Orí adé sì yín o.
Olúwa mi kò fẹ́ kú eyín o.
Ọ̀rọ̀ tí n fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ò fẹ́ sọ ní ṣojú àwọn olóyè tó kù. Sórí kí n tó dórí àpèrè bàbá mi, ó ní àwọn ibì kan tí mo mọ̀, àwọn ilẹ̀ kan wà tí kò fi gbogbo ara yé mi.
Ilẹ̀ ìlú olúwa mi.
Ibi tí ọba tó ṣiṣẹ́, ibi tó tà dé àti tó sì kù, gbogbo ẹni fẹ́ kó.
Olúwa mi. Ó pọ̀, ilẹ̀ ìlú pọ̀ lọ jaburata, wọ́n jẹ wọ́n mú idé bẹ̀, gbogbo ibi tó bọ́ sí lọ́tún lọ́sì ẹ gbọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò wá tán síbẹ̀ o, ó tí náà wọn kankan tí ò yé mi tó jẹ́ pé ó máa yọ.
Lábẹ́nú. Olúwa mi, lóòótọ́ ni, lóòótọ́ ni, wọ́n yẹ kẹ́ ẹ mọ̀, ẹ fọkànbalẹ̀, ẹ olúwa mi, kábíyèsí o.
Mo rí ẹ náà.
Ẹ pẹ̀ fún wa, àṣẹ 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 àṣẹ.
Olùkọ́ sọ̀rọ̀ kì í jẹ́ o.
Kábíyèsí.
Ayé àrẹ̀sà àrẹ̀sà sọ̀rọ̀. Láyé ọwọ́ rọ̀gùn àga ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé. Ọba máa tẹ̀rù èèyàn, ọba máa tẹ̀rù ọba ní.
Súnmọ́ ẹ tó bá jà.
Wí ẹ̀rín ó yí lẹ́jẹ̀ náà mọ̀.
Àwọn fẹ́ kú lọ́sàn-án.
Ẹ ǹlẹ́ òjé. Ẹ ǹlẹ́ ẹ kú kó. Ọ̀tá ń jẹun.
Ó pé ní ògbọ́rọ̀ fọ́hùn tí òun mọ̀ pé bàbá pàjánà kú ká fi wẹ̀ tilẹ̀ ìpọ̀rí ẹni ńlá kan ò ní rí ni kó sá tìwòtìwò.
Bẹ́ẹ̀ni.
Gbọ́wọ́ kiri ẹ̀ gbọ́wọ́.
Orí kọ́mọdé wò ó torí ọ kan tí mi gbé ọ mo máa fojú rẹ rí níbi.
Bàbá Ìjẹ̀ṣà, mo máa fẹ́ pè ọ́ sáàkíyèsí kankan. Ṣé ò rí ń pé ọba wa Adéoyè ó ti pé òṣùpá 6 tó ti wà lórí ìtẹ́ tí kankan ò sì ṣe?
Á dáa fún ọmọdé. Èmi náà mi wò ọ̀ṣùpá kìíní lọ, ìkejì lọ, ìkẹta lọ, ìkẹrin tún lọ, ìkarùn tún lọ, ìkẹfà gan títí gbẹrù lé ẹ ó ti dé dajì kí àníyàn sí lùlù.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí? Ẹ sì máa sọ̀rọ̀ òmùgọ̀ àti kí n sọ̀rọ̀ ọlọ́gbọ́n nìkan ló máa ń jọra wọn.
Kárí.
Àsọ̀rọ̀ òmùgọ̀ náà máa ń jọra wọn.
Oko ọ̀rọ̀ kò yẹ kẹ́ ẹ tayò mọ́, yẹ kẹ́ ẹ mọ́ lọ lé ni.
Òjò rọ̀ kò ì dá ẹni yóò tó tànà. Só ti dáná. Òṣùpá kìíní lọ, òṣùpá kejì lọ, òṣùpá kẹfà lọ, sóṣùpá keje tí ì dé náà.
Àkànjì Fàjíwọlé Ìjẹ̀ṣálẹ̀, ó mọ̀ pé apárí wọn ìnárọ̀ lẹ́nu, wọ́n bá sì nọ́rọ̀ lẹ́nu wọn iná pọlọ àti fi sọ.
Ee ṣèbírí àtúwò àtọ̀gárẹ́ yóò lanu lẹ́bi abíyá dìdìrín.
Bàbá Ìjẹ̀ṣà.
Sórí òótọ́ ni mo kàn rí. Láti jọ́ mọ́ ti mọ́ ẹ sọ̀rọ̀ ọlọ́gbọ́n bí iye rí. Òní lọ́sọ̀rọ̀ ní làákàyè láì ṣe pé ọmọ tí.
Àkùmọ̀ bí ó yà wọ́n tó débi.
Bá mi bèrè lọ́rẹ́ o.
Ẹ dákun ẹ̀gbọ́n Àkànjí, ẹ dákun bó lẹ ẹyẹ tó débi o.
Ká dá fún bàbá rẹ. Ká dá fún bàbá èmi lè ràn ọlọ́gbọ́n mo sọ. Ọ wà bàjá ni.
Ẹ tẹ́ bá mi jà ní.
Tó fẹ́ bàjá
Ẹ bá mi jà ní.
Ọyá bọ́lẹ̀ kájà. Ọlọ́ọ̀ni ọkọ̀. Ọlọ́ọ̀ni ọkọ̀. Bọ́lẹ̀ kájà. Bọ́lẹ̀ kájà. Bọ́lẹ̀ kájà.
Ìyálóde ọ̀hún ó yẹ kó ti bọ́ta.
Ẹ ti mọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin.
Láti ẹ̀kọ́.
Ìyálóde ẹ̀ wá ṣe kíá.
Ẹ wo ẹ̀ mọ̀ ní bínú ni.
Kí ló wá dé?
Ẹ wo ẹ kúkú ní bínú sí mi.
Ẹ̀yin obìnrin ṣáá.
Ẹ ní bínú sí mi. Lébẹ̀yìn náà mọ̀. Èmi àní sẹ̀lẹ̀ pẹ̀ràn ìjọba tí ń ṣe ládàradà báyìí. Ẹ wò ẹ má bínú, ẹ dákun. Ilẹ̀kùn náà ló sí àhágádì. Ẹ wò ẹ má bínú ẹ̀yin olóyè, ẹ dákun.
Ó ti wá pẹ́ jù.
Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé n ò lè déédéé dá yín jókòó báyìí. N tí mò ń ṣe lọ́wọ́ nù ilé ni. Àtijẹ́ta làwọn ọmọ ti bá mi fọ aṣọ tí mò ń wí yìí o. Wọ́n sì fọṣọ wọn rọ̀jò ọbẹ̀ fún mi. Wọn ò ká, wọn ò ṣe ní nǹkan kan. Mo wá wò pé bí n bá túkọ̀ tí wọ́n ká aṣọ yìí kí n tó jáde ńlé láàárọ̀ yìí, wọn ò tó dé bá ń lé.
Àwọn ọmọ tá à ń bí kọ́lọ́n kó ṣàánú wọn.
Olóríire ọmọ ni.
Kò kúkú sẹ́ni tí ò ní irú wọn nílé.
Ẹ wá ẹ dákun sí òwá sí tí mo fi rí yín o.
N ta torí ẹ̀ rí ẹ fún ni pé ń ayọ̀ la bá wá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyálóde, ìyálóde.
Mo ń dáhùn.
Ìyálóde, èmi la ò ní yọ̀ sí.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Wò mí. Mi ò tí ì lè bá yín yọ̀ sí o, torí mi ò mọ tẹ́ ń yọ̀ sí.
Ọ̀ ò tí gbọ́, ò tí gbọ́ tó ṣẹlẹ̀. Ọba wa dé oyè, ó ti tó oṣù kan mẹ́fà báyìí tó ti wà lórí àlééfà. A gbọ́ pé bóyá àìsàn ṣe tàbí ẹ̀yìn ikú pa kankan mà ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ mẹ́rin bọ́jọ́ márùn-ún ó tún fẹ́ gun orí ẹ̀ báyìí. Ikú ò mà pa Adéoyè. Ìdí ẹ̀ rèé la fi ń jó la fi ń yọ̀ o.
Jẹ́ ń kí ẹ lẹ́yìn ìyálóde.
Ẹ̀yin mọ̀ ń dá yín lóhùn.
Ẹ bẹ́ẹ̀ náà ṣe ti mọ̀ nínú ìlú yìí pé bí ọba bá ti jẹ lẹ́yìn òṣùpá mẹ́fà, ọba náà wàjà ni. Ó sì ti wá póṣùpá mẹ́fà báyìí tí ọba Adéoyè ti jọba tí ò sì sí nǹkan kan tó ṣe é. Ṣé ìwà tó káyọ̀ ni? Ó tó káyọ̀ o. Kódà bàbá gbàlùtà jó, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lẹ sọ o.
Fìtílà.
Ẹ kú àkíyèsí o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbogbo nǹkan yìí ń ṣàkíyèsí rẹ̀, èmi ò tiẹ̀ rántí, ọkàn mi ò tiẹ̀ lọ ń bẹ̀ pàápàá. Àkíyèsí gidi ni. Torí gbogbo àwọn ọba tó ti ń jẹ, wọn ò pósùpá mẹ́fà gan tí wọ́n fi ń gbé gùrù gàjà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eléyìí sì tún ti lé lóṣùpá mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Dájúdájú àwọn onílẹ̀ ti wò ṣe fún wa ni.
Adúpẹ́.
Ká máa dúpẹ́ ló kù.
Adúpẹ́.
Torí ẹ mọ̀ pé oríire àwọn olóyè náà ni àwọn ìlú ti fẹ́ sọ alẹ́ nù.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti sọ alẹ́ nù.
Ńgbà tá a bá fọba jẹ àti dẹnu ọ̀nà àwọn tí wọ́n fáwọn gan-an ń bẹ̀yàn lẹ́rù láti débẹ̀. Torí àtúmọ̀ ẹ mọ̀ ta ló fẹ́ kú. Kò sẹ́ni àdọ́dọ̀ rẹ̀ tí ò ní kọ́kọ́ rò lẹ́ẹ̀mejì wò kó tó gorí tí ò ní wò pé ṣẹ̀ṣẹ̀ pé òun rè kú rè. Olódùmarè ti wá wò ṣe fún wa báyìí.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́.
Adéoyè ti lé lóṣùpá mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ò sì ṣe, kò yín jẹ kò wúkọ́.
Bẹ́ẹ̀ni.
Ká mọ̀ dúpẹ́ ni o. Èmi gan dúpẹ́ báyìí, ọ̀rọ̀ wa tá ọtọ́pẹ́.
Lágbà Elédùà. Ikú ò ní pa, àrùn ò ní gbèsè. Àwa náà ikú ò ní pa wá o. Àrùn ò ní gbé wa náà ṣe.
Nǹkan kò ní ṣàwa náà, nǹkan ò ní á ṣe.
Nǹkan kò ní ṣàwa náà. Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ ẹ̀yìn abẹ́wàá gbọ́ ẹ̀yìn olóye. Ẹ dákun o. Ṣe rí bí ẹ̀sìn rọra sọ lọ́dọ̀ mi ni ẹ jí ọmọ o. Bí mọ̀dárí kan bá ń bẹ lára rẹ̀ ní bá ro kúrò ní ọba lọ o.
Bẹ́ẹ̀ni.
Irọ́ àwọn òro kúrò.
Bóyá mọ̀dárí kan tó dájú ń bẹ lára rẹ̀ bá ń bá mọ̀. Fúdìí èyí ńkọ́, ẹ̀já máa dúpẹ́ ni, ká máa jó ká máa yọ̀ ni.
Adúpẹ́. Èmi la ò ní yọ̀ sí.
Bá a bá fi lè ṣe ẹ wò, bá bá fi lè pé ọdún kan gbáko tí ò kú, ó yẹ kí gbogbo ìlú ká dunnú rẹ̀ láàyè ọ̀tọ̀.
Èmi la ò ní yọ̀ sí. Ẹ̀yin. Kájó káyọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé bí Bí ṣe wá ń ṣẹlẹ̀ sódò máa nù ni wọ́n ṣàwo olóyè náà lẹ́nu. Wọ́n lọ́ọ́ bá wa là ń bẹ́ ń di bí wọ́n ṣe ń kú
Ẹ wo ẹ̀yin olóyè, ẹ má jẹ́ ká ṣe atótónu jù. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé ẹ ṣáà jẹ́ ká fi gbogbo ẹ̀ lọ́wọ́ Elédùà. Tí kábíyèsí ọba wa bá fi lè ṣe bẹ́ẹ̀, tó bá ilé mú ọdún kan jẹ, tí kò pa, tí òòrùn, tí ò sì wúkọ́, tí ò sí nǹkan tó ṣe, ẹ wò èmi gẹ́gẹ́ bí ìyá lọ́jà ìlú yìí máa ṣe bẹbẹ, àtèmi àtàwọn ọlọ́jà mi tó kù á ṣe bẹbẹ, á ṣe mẹ́wàá pẹ̀lú.
Bẹ́ẹ̀ tí ẹ rí, bẹ́ẹ̀ tí ẹ rí.
Ó di dandan kó o ṣe bẹ̀bẹ̀. Gbogbo àwọn obìnrin ọjà pátápátá, àtọkùnrin àtobìnrin, gbogbo tá lò àwọn ni wọ́n fi lẹ̀. Ó yẹ ká ṣàjọ̀dún rẹ̀, ká ṣe é, ká yọ gbọ́kọ̀rùn ọmọ, ká dúpẹ́.
Èmi náà lókòsì n ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ó di dandan Èmi fi tèmi pamọ́ sínú.
ọjọ́ náà bẹ́ẹ̀ mo sọ.
Ní tèmi ó ṣe, èmi ò tí ì ní sọ. Ó dìgbà náà. Ẹ wo, ẹ jẹ́ mi náà mú ìpele mi kájọ dà.
Ó dà, ó dà,
Ẹ má wàá pẹ́ o, ẹ ṣe ní kọ́mọ́kọ́mọ́ ni o.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ dákun, bò ní jíjẹ.
Ìyálóde, a jẹun àbí ó jẹun?
Ẹ ti yó.
Ṣùgbọ́n n ó jẹ ẹran ọ̀gbẹ́.
Ebí olóyún.
Ẹyin tó ń yí báyìí.
Èèyàn máa jẹ lẹ́kẹ̀ẹ́.
Wọ́n fi yẹn panu ni ẹran ọ̀gbẹ́.
Orí kọjá yìí.
Ẹ kí á ní bẹ̀. Ilé mi wà. Ṣé o bá rọ̀ ìwọ ní jẹ ni? Adúpẹ́, adúpẹ́.
Bàbá ń ká nínú tó rí tọ́fẹ́ rí.
Ẹ mọ̀ pé bá a ṣe wà yìí, àgùntàn wà kó yọ̀tọ̀ mi láwà yìí.
Àwàdà ẹ̀ pọ̀ jù, àwàdà ẹ̀ pọ̀ jù.
Dá lóhùn.
Èmi fẹ́ sọ̀rọ̀.
Kábíyèsí o. Olúwa mi kò fẹ́ kó yìí. Bàbá làṣẹ o.
Ẹ rọra o.
Kábíyèsí o. Olúwa mi.
Ẹ ní ṣubú dànù. Ẹ ọ̀tún.
Kábíyèsí olúwa mi.
Iṣẹ́ tí ìlú rán ẹ, akàn àbẹ́já.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, akànní olúwa mi.
Akàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní a ṣe ń pẹ̀lẹ́, wọ́n ń ta bá ń ta ká máa tọ́ tó ta bá tata àtọ́ ìdẹ̀rẹ̀ onídìí ni ọ̀rọ̀ yóò ní sú àwọn. Ọkẹ́ máa jó lọ, ijó yín táwọn lọ́rùn pẹ́ẹ́ ní ṣubú dànù. Àmọ́ bàtà wa ń lọ gẹ́gẹ́ bí olóyè torí ẹ̀ pé nùlù tó máa ti ń ṣe. Mo ní àṣìpa gba ọ̀nà tó ń tiẹ̀ kó lè bá yá wa. Ẹja ló wá bá bọ̀ o, akànní o, èmi àti òtí ìrata fi dé ààfin.
Ọgbọ́n àṣìpa. Àṣìpa.
Kábíyèsí o.
Orí ẹ̀dí àgbẹ̀.
Akàn náà ni. Adúpẹ́, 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 adúpẹ́.
Olówó làgbà ní ká ṣe kábíyèsí pẹ̀lẹ́, kí ó bá dẹ̀ pé lórí àpèrè.
Àṣẹ, àṣẹ.
Nípa ilẹ̀ tó lòun máa yọ̀ǹda fún ìlú, ó ti yọ̀ǹda ẹ̀.
Èmi làwọn ò ní yọ̀ sí bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, èmi làwọn ò ní yọ̀ sí àdúgbẹ́.
Ẹ wò ó, ẹ tí n bá sọ fún yín pé arákùnrin olówó làgbà yẹn pé èèyàn dáadáa ni, ẹ máa sọ pé àsọdùn mi pọ̀. Kò ti torí pé òun lówó lọ́wọ́ kó yájú sílùú, òun náà wà ní ṣubú dànù. Gbogbo nǹkan tó bá ń fọwọ́ bàbá yìí, dúdú ló máa máa dún.
Olúwa.
Ẹ gbà mí o.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin lọ jókòó. Ìyálọ́jà, ìyálóde.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ.
Ọ̀rọ̀ olówó jókòó.
Olówó làgbà ó ṣe.
Ẹ mú bàbá wọlé, ẹ mú bàbá wọlé. Ẹ rọra o. Ẹ mú wọlé, ẹ bomi.
Ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ̀yin obìnrin. Ẹ àwọn à ń bọ̀.
Ẹ rọra o,
Ẹ kì í sí wa.
ẹ rọra o.
Ẹ̀yin ẹdú ẹdú ti yàn.
Adúró ni.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Àdéyìn ojú èwo ní kíní ẹ jókòó yẹ ṣe bẹ́ẹ̀ tí máa ṣe kó yẹ kó àìsàn wà yìí.
Ìyálóde, ṣé ìṣe pé nǹkan ti ń ṣe Èmi náà rí bẹ́ẹ̀.
Wèrè mọ lélẹ́yìn tiẹ̀. Ọfẹ́ sí i. Ẹ bomi fún o.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni oṣù
Ẹ wá, ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Yà sọ bí
Ẹ lè pè ìyálóde nìkan, ṣé mi ò sí bí?
Ẹni sí o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá.
Kábíyèsí ti lọ.
Kábíyèsí yìí náà.
Ẹ má ìpaládìwò.
Nǹkan ti dé o.
Ìyálóde, ó ṣe wá di gbogbo bàbá
Kò yé mi o.
Ẹ wo ẹ obìnrin ẹ máa lọ lé. Ẹ máa lọ sí.
Káwọn ọmọ
Ká máa lọ.
Ẹ máa lọ. Ìyá jẹ mi o.
Ẹ dákun, ẹ wá mọ̀rọ̀ kìnìún kan, ẹ má jà sí ẹ jẹ́ àmọ́ àwọn olókùn bá lè pa lọ. Ẹ má ṣe wà yìí.
Egun lé bàbá mi o. Ṣé bí egun lé ilé ẹni lè yá ẹni? Ọ̀tá ọjà ó ní bàbá ẹni. Ẹlẹ́dùn ó tì mí, ẹ̀mí jẹ́ kójú ó tì mí. Kí ni mo jẹ́? Tẹ̀mí jẹ́ kójú ó tì mí lórí ọ̀rọ̀ Adéoyè. Ẹ ṣe ṣebí ìgbà ikí ló lọ́wọ́ ti lé. Ìgbà láwùjọ tẹ̀gbọ́n ògiri. Ìgbà rúmọlẹ̀ níbẹ̀ lẹ́yìn kábíyèsí tàbí pẹ̀lú àlẹ́ ọba. Ẹ ṣe tẹ̀mí padà lẹ́yìn mi. Gbogbo tí mò ń dé pátápátá tẹ́ ẹjọ́ kó máa tú. Ìyá mi, ẹ ti tẹ̀mí padà lẹ́yìn mi. Gbogbo tí mo tú gbogbo rẹ̀ pátápátá lè tún dé. Kí ni mo ṣe? Ṣebí mo jọ́lọ́kùn mo kò kú ẹrí. Mo jọ́lọ́sà mo fọ̀sàwẹ̀. Mo jẹ́ níbi lọ́kànlàkà níbi tí kúgbé pọ̀jọ́gbà mi mo fi wí ọ̀fẹ́ gbéra mo síwájú. Òkè gàdòkè. Ẹni àdúró tì mí ni. Ẹ wá padà lẹ́yìn mi. Ẹ jẹ́ kí Adéoyè jẹ́ ní àná. Kí ni mo ṣe? Ṣebí mo jọ́lọ́kùn mo kò kú ẹrí. Mo jọ́lọ́sà mo fọ̀sàwẹ̀. Mo débi lọ́kànlàkà níbi tí kúgbé pọ̀jọ́gbà mi mo fi wí ọ̀fẹ́ gbéra. Òkè gàdòkè. Ṣebí ẹ̀yìn lẹ́gbẹ́ mi. Jẹ́jẹ́ kí n ga láàrin gbogbo ọmọ. Ẹ ṣe tẹ́bí wá padà lẹ́yìn mi. Ọ̀tá ọjà bàbá ẹni ẹ wá padà lẹ́yìn mi, ẹ jẹ́ kó dúró tì mí. Ẹ ṣe Adéoyè, bó o bá lọ kó o má rìn jìnnà. Wọ́n ní ti fẹ́ di ọ̀rọ̀ yìí mo fẹ́ mọ̀. Gbogbo ibi tọ́rọ̀ ìbáṣọ sí pátápátá mo fẹ́ kẹ́ mi yé mi. Ọ̀rọ̀ kẹ̀yìn jẹjẹ́ ọ̀dọ̀ mi kàn jẹ́bù. Olórí kan gbọdọ̀ jórí ajá, ẹjẹ̀ mu kẹ̀ jórúkọ. Káwọn mi kí n kẹsẹ̀ fún ẹ̀ka wù nípa ọ̀rìn kankanlẹ̀ kankankan. Ẹ̀kíní mo kálé oníkàmọ̀gùn òbó oníkàmọ̀gùn. Ẹ̀kejì mo kálé oníkàmọ̀gùn òbó oníkàmọ̀gùn. Ẹ̀kẹta mo kálé oníkàmọ̀gùn òbó oníkàmọ̀gùn. Ó kú dẹ̀dẹ̀dẹ̀ kí n kálé oníkàmọ̀gùn lẹ́ẹ̀kẹrìndínlógún. Mo bó oníkàmọ̀gùn. Ó káwọ́ fáwọn fi lẹ́rí. Ó daṣọ ìbákàbóra. Bákà mẹ́ta jókòó ti oníkàmọ̀gùn. Ó mọ ìkà mẹ́ta sí ìdí àká. Ó pe lákà pé kó yàgò fún ìbákà ní ìdí ìkà. Ìyá ń jẹ́ ká gùn, bàbá ń jẹ́ ká gùn. Ìyá àbúrò kàkàgbà sọ, ẹ̀gbọ́n kàkàgbà ha. Wọ́n ní kí ló dé torúkọ wọn fi dúró kàkàkà létí. Ṣé bẹ́ẹ̀ ni pé kí pé ayé má bàa ká mi ni? Gbogbo tí bá ń bẹ́ẹ̀ di ọ̀rọ̀ yìí, ó yá òṣàjà. Egunlé, ẹjọ́ yé mi. Ẹ sọ fún mi, bàbá mi, ìyá mi, ní tó ṣẹlẹ̀, ó yẹ ẹjọ́ yé mi. Ẹ sọ, ẹ jẹ́ n gbọ́. Bàbá mi, bàbá mi, awore tí ń wo oúnjẹ fáwo. Bàbá mi.
Wo bí àbíkú Adéoyè ṣe sọ olóògùn ẹni. Ṣé orí Adéoyè torí ó jọba o, kò jọba o, lọ́jọ́ tó kù yẹn ó máa kú.
Káì!
Nítorí wípé òun kò kọ́ báyé pẹ́, wàràwàrà ló yàn. Ó ti gbàgbé àyànmọ́ ló fi ń sáré kádàrá. Bẹ́ẹ̀ àkúnlẹ̀yàn òun làdáyébá. Àdáyébá òun ni àkúnlẹ̀yàn. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, a ní láti kọ́kọ́ béèrè lọ́wọ́ Olúwa ni.
Kúnà re náà re ọ̀sàkúnlẹ̀gbẹ́ lẹ́gbẹ́ lẹ́sàn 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 rẹ̀ sàṣẹ̀ṣẹ̀ náà bàbá mọ́ríwo Dá fún òye polú ọmọ òṣòro nífẹ̀ẹ́ o. Ìyá rẹ̀ fi sílẹ̀ ó kú ní léńjẹ léńjẹ. Bàbá rẹ̀ fi sílẹ̀ ó kú ní léńjẹ léńjẹ o. Ọwọ́ di ìjọ òrò wọn kó òun òrò lẹ̀ ó bú kúrú sẹ́kún. Ó lépo ni wọ́n kọ́kọ́ ta lé òun ò lè wí. Ìṣòro ọ̀run ẹ wá bá wa tọrọ ìṣe ìṣòro ọ̀run. Ẹja ni wọ́n kọ́kọ́ fi lélẹ̀ òun ò lè wí. Ìṣòro ọ̀run ẹ wá bá mi tọrọ ìṣe ìṣòro ọ̀run. Ẹ̀yin ìlú, gẹ́gẹ́ bí ti Ifá yìí wí, Adéǹrẹ̀lẹ̀ ní ọ̀jọ̀ba o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe.
Irọ́ irọ́, àwọn ìgbóná èmi ni fámù lọ́ṣẹ̀ ní ìwà ìjọba. Àmọ́ kí ni kí n ṣe?
Ayé àrẹ̀sà àrẹ̀sà dádé. Ayé ọwọ́ nàgún ọ̀gá ọmọdé tirẹ̀. Adé ọba kì í máa ṣẹ̀rù jẹjẹ. Ta ni yóò wá dé ọba lọ?
Ní ọ̀hún lágídí.
Ẹ ǹlẹ́ o bàbá.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Níbo ló dà ọkọ rẹ ńkọ́?
Ọkọ mi ń bẹ ń lé, ó ní sáré lọ mú nǹkan ní ọ̀nà oko ń bẹ̀ wọ́n.
Ó dáa náà, má pẹ́ o.
Ó dà.
Má pẹ́ o.
Ẹ ṣeun.
Alọ́bọ̀ o.
Mo dé tán.
Ìpìlẹ̀ dákun, báwo ohun tó fàdá ṣáà ẹ̀ ń ṣègbín ni o.
Ìgbín náà ni.
Ìjọba ń wọnú rẹ̀ bóyá oyún ìbejì ní bẹnu rẹ̀.
Orí ìbejì bíi ti bóónú ìgbín.
Ẹ dákun, ẹ mọ́ bínú o. Tóun jẹ́ gẹ́gẹ́ bí bàbá tọ̀mọ́lẹ̀ tí ń bẹ ń lu ìjàmbá ni tó mọ yóò gbé nù kára wọn.
Ẹ dákun o, ẹ má dà ń lọ́pọ̀lọ́ rú o. Ṣáárẹ̀ ni tí ń bẹ́ nùlú yìí tàbí níbikíbi tí máa ń mọyún inú ìgbín nù kára wọn.
Bàbá ẹ wo àìdésọ ẹlẹ́ran láàrẹ ẹran tó yọké bàbá dáàrin ìlú ẹ mọ̀ pé yànjú yàn.
Sẹ́rí bàbá tọ̀mọ́lẹ̀ tí mò ń sọ fún yín o, kò sí ohun tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní sọ fún yín. Ṣé ìtàn ni àbógun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, gbogbo rẹ̀ pátápátá ni ó sọ fún yín.
Ẹ ìyín ń bàbá tọ̀mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ó dáná, ẹ máa bá ṣe yín ṣó, ẹ ǹlẹ́ o.
Bàbá tọ̀mọ́lẹ̀.
Ó dà jẹ́ n tún ṣe báyìí. Ó dàbẹ̀ ní wípé ọ̀dọ̀ bàbá tọ̀mọ́lẹ̀ ibẹ̀ gan ni wọ́n lọ. Bóyá bí n bá dọ̀dọ̀ bàbá tọ̀mọ́lẹ̀, ó ṣeé ṣe kó bá ń tọ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ Olúwa tó dojúrú yìí.
Ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù ọba ní. Olùgbọ́sọ̀rọ̀ kì í jẹ́ o. Ayé àrẹ̀sà àrẹ̀sà sọ̀rọ̀. Láyé ọwọ́ rọ̀gùn àga ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé. Ta ni yóò wá dé ọba lọ? Ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù ọba ní. Ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù ọba ní. Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàṣẹ́ o, àṣẹ balẹ̀ ó dẹ̀gún.
Pékélé pékèrè arúgbó jẹ gbèsè, ta ni ó bá san? Wọ́n ń pe gbogbo ẹranko tó níwò lórí ìgbín Àjàdí náà ń yọjú. Alájàdí lòun ò fẹ́ mi.
Ìwọ náà ló tún kẹnu sí, kò sí kọ́ni sí èmi.
À nǹkan sí ọ ni, ó sì mọ lémi ní òkò mi sí.
Pẹ̀lẹ́ sí Ẹ rà bàbá.
ẹ. Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, ìlú Ìjàmbá mò ń lọ.
Ìlú Ìjàmbá náà lẹ wà yìí.
Ibẹ̀ mo wà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣeun, yóò dáa fún yín. Ọ̀dọ̀ ẹnìkan mò ń lọ, ọ̀dọ̀ bàbá Àtọ̀mọ́lẹ̀.
Àgbàlá bàbá nù.
Ìhà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀, èmi ni bàbá Tànmọ́lẹ̀. Àgbàlá mi ló ṣì wà yìí. Á wò mí wò. Lóòótọ́ lóòótọ́ ni mo mọyún inú ìgbín tó ń ti kára wọn ẹ̀. Ọmọ mi, Elédùà, ọba adẹ́dàá ṣẹ̀dá, òun ló mú ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ó kàn fún àwa nùmọ̀ rẹ̀ ni pé ká máa fi tàn mọ́lẹ̀. Ọmọ mi, wò mí wò, kí lọ bá wa? Sọ fún mi kí n gbọ́.
Ẹ ṣeun bàbá. Torí ọ̀rọ̀ ìlú wa mo ṣe wà. Ìlú wa, ìlú ìlú dùn. Ìlú ìlú dùn. Kàkà kílùú ìlú dùn ó dùn, ńṣe ní fojoojúmọ́ korò bí ewúro. Kán tó bí wa, lẹ́yìn tá a bí àwa yìí tán. Nínú ìlú wa, ìlú ìlú dùn, kò sí ọba tí ó jẹ. Bó bá ti ń pé òṣùpá 6 báyìí, ọba òun ó tẹ̀rí gbaṣọ ni. Ọ̀rọ̀ ń wá tójú sú mi bàbá. Ẹ̀yìn torí rẹ̀ mo ṣe tọ̀ yín wá pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi tàn mọ́lẹ̀ sọ́rọ̀ ìlú wa.
Ọ̀kàrẹ̀, ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́. Wò mí wò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìràwé wọn ti fojú dòdò, tálágbálúgbó omi sì ti gbé wọn lọ nítorí wọn ò béèrè ni. Kó o tó kù nílé ni mo ti mèrò ọkàn rẹ. Mo mọ ohun tó ń rò, mo mọ ohun tó gbé ọ dé àyín. Mo kàn fẹ́ kó o fẹnu ara rẹ ṣọ́ ni kí n lè bá àwọn bó ṣe kọ́ ọ láṣí. Ìlú ìlú dùn.
Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o. Láyé Olúgbọ́n Olúgbọ́n dádé o. Láyé Àrẹ̀sà Àrẹ̀sà dádé. Láyé Ọwọ́nàgún ọ̀gá ọmọdé tirẹ̀. Adé ọba kì í máa.
Àwẹ̀rẹ̀ ògún. Ń lọ ògùn àjọbọn wọn.
Ó lọ náà.
Ń lọ.
Ó lọ bẹ́ẹ̀.
Ń lọ mọ wíwò.
Ẹbọ ní òpó. Ẹbọ òkú ló pọ̀.
Ẹ ó tẹ́ ń lọ́rùn. Jẹ́ kó pa mí.
Lọ, wọ́n ló mọ.
Ọtí.
Adífálà, agbẹjà ńlá bọfá, kò sẹ́ni ọmọdé òjò bí òṣè Ṣàngó.
Bẹ́ẹ̀ ni.
Wọn a tún máa dífá ojoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Tálọ́mọdé malẹ̀ bí òṣè láwo.
Kò sí.
Ẹ̀dùn ọkàn mi gbé jáde tí ń gbọ́n tí fá wí.
Bá iwájú ọpẹ́ ọpẹ́ ìlẹ́tì làkàrà lẹ́sìn àárẹ̀ ọpẹ́ ìtarò. Ìbá bàbá báyìí, ìbá yèyé báyìí, wọ́n ní bá a fẹ́ mọ lójú àríran, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò báyìí, wọ́n báyìí lọ̀gẹ́rẹ́ ta. Wọ́n rí ṣọ́gbè ọgbè ṣọ̀wọ́rí. Kọ́ra lolúwa mi. Ẹ̀yin ifá ìṣọ́ra o. Kọ́lẹ̀. Ifá ilé tí dùn yín lọ́kàn àyà yín. Ẹ̀ ń gbèrò yìí pé ẹ fẹ́ dádé. Ẹ fẹ́ dọba ládé, ẹ fẹ́ gorí oyè.
Ọ jèrè yìí fátọ̀nà, mo fẹ́ dọba.
Ìfá ìjọ yé mi nù o. Ifá tún wá tẹ̀síwájú.
Kí ló wí?
Ifá ìjọkọ́yé mi pé ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá fi adé kan lẹ́lùú
Sọ yóò jọra wọn. Èmi ò fẹ́ rú èyún. Àwọn àgbà ní wọn ló ń sòkú òun tàfà, òun sílé òun yìnbọn, èwo ló wá jọra wọn? Nígbà mi bá rè ṣe wàhálà tí mo gbé adé wọ̀lú, tí wọn wá jèrè sí ọwọ́ mi, tó mọ kan tó sorí pátálà síbi kan tó wá jèrè sí ọwọ́ mi, Ọlọ́run ní jẹ́ n rí láyé. N ò gbarú ẹ̀, kò sì sí ọ̀nà àbáyọ mi.
Ìrẹ́pẹ́rẹ́ ìtí fáfi yé mi ní táyà lẹ́jọ́ pé inú kò sẹ́nà mi.
Irú oyè lójú òkú
Ojújẹ tó bẹ̀rẹ̀ yí rẹ̀ kọ́kọ́ mi.
ìgbà láǹtà ò jẹ́ mo sí nǹkan fìrí o, ẹlẹ́dàá mọ́mọ́ sùn.
Èdè àní fi ọ́ lẹ̀ ọ̀rẹ́.
Láyé ọwọ́ rọ̀gùn àga ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé.
Baálẹ̀, baálẹ̀, baálẹ̀.
Káàbọ̀ olórí, ó ti dé.
Ẹ baálẹ̀, ẹ ń ronú, kí lẹ̀ ń rò ó? Baálẹ̀, ọkọ mi, olówó orí mi, ọkọ ìlú bàǹtàtà, gbogbo ń tẹ̀yìn àtàdífàlà sọ pátápátá ni mo gbọ́.
Ó tiẹ̀ gbọ́.
Ẹ mo gbọ́, ẹ mọ́ fi ronú ṣera yín léṣe. Ẹ bọ́lá ń bá sọ pé ẹ̀yìn lẹ́ẹ̀ dàdé, ó ti di dandan kẹ́ ẹ dé. Tẹ́ ẹ bá ti wá ronú, ẹ tẹ́ ti fi ronú ṣera yín léṣe, bá dé ọ̀hún bá wá dé ńkọ́, tẹ́ ti fi ronú para yín, ẹ ní sùúrù.
Olórí, ọ̀nà wo lè yóò fi ní gbà ronú? Etí rẹ̀ ò di ọgbọ́n tí adífálà sọ. Ìfalẹ̀ ni ọba gbadé wọ̀lú kọ́ ní ojoyè. Wọ́n ní òní fàrònú, wọ́n ní afarupalẹ̀ afarupalẹ̀ ìtàlẹ̀ ń jẹ ni, wọ́n ní àfitọ̀pájà àfitọ̀pájà jẹsẹ̀jẹsẹ̀ ń jẹyàn. Dákun, kí ni àǹfààní, kí ni ìwúlò èèyàn tó lérò tó dáa lọ́kàn àmọ́ tẹ́dùà tí ń yẹ gbálẹ̀ lórí èrò rẹ̀, séèyàn lọ́dà ni?
Ẹ baálé mi, mo dáná fún yín lánàá, ẹ mọ̀ fẹ́nu kàn án, mo sì tún ti bóde lọ látàárọ̀. Ẹ kò dá mi lójú pé èyí tí mo dálẹ̀ fún yín tó jáde, kò dájú pé ẹ jẹ́.
Má wulẹ̀ dáná.
Ẹ ní sùúrù, déédéé mẹ́ràwọ̀, ẹ ní sùúrù, ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù.
Lóòótọ́ lẹ́kọ̀ọ́ gbóná ń fẹ́ sọ̀rọ̀ nítorí ìṣòfò róbó.
Orí adé ò ní sùn ta, ó ti di dandan, bọ́lá bá pè ń tiyín, ó ti di dandan kó wá sọ́dọ̀ yín. Ẹ mọ́ fi rònú para yín, mọ́ sọ mí dokú ọ̀sán ọgọ́, ẹ mọ́ síra yín léṣe.
Mo ti gbọ́.
Mo rí yín náà, mò ń bọ̀.
Oúnjẹ nìkan náà làwọn ayé wa jẹ, inú ẹ̀ ó di ti fún lọ́ra. Wọn kàkà jẹun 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 tán, nígbà bá jẹun náà tá a rí tá à ń wá tí ọ̀tẹ̀ wá lọ́wọ́ tá a jẹun tán. N ti ń dùn lòun pariwo, oúnjẹ ni kéèyàn máa jẹ, oúnjẹ lásán. Ẹ́ nítorí bá wuli nípa lọ́rọ̀ ẹ̀ ni ìrìn àríwọ̀mù tí jẹ́jẹ́ wo ní sùúrù. Àgùntàn sunkún àìrí yín jẹ̀gẹ́, eré ń sunkún pé yóò ń pọ̀, nítorí òun lòun sọ bí wọ́n ṣe dórí oyè bàbá mi tí wọ́n di ọba àlù lówó èmi. Oúnjẹ ìyàwó èmi yìí ṣe ti fún lọ́rọ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ dákun o, ààrẹ ni mí, arìnrìn àjò sí ni mí pẹ̀lú. Bí mo sì ti ń wojú ọjọ́ yìí, ó ti bò mọ́ra, n ò sì ní lè tẹ̀síwájú mọ́ lónìí. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe mí lóore kan.
Ẹ dákun, irú orí wo mo lè ṣe fún yín?
Mò ń wábi tí mo lè fi ara ṣinṣin dòórọ̀ la tí n ò fi tẹ̀síwájú.
Ṣé rí orí ṣòro ṣe bẹ́ẹ̀ tí ń wọnú ìlú wa yìí, ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí, ó ní agbára púpọ̀. Tí n bá sì ní fọwọ́ ara mi ṣe yín lóore, ó lè lọ bu mí lọ́wọ́. Àmọ́ nǹkan kan ni mo ní tí mo lè ṣe fún yín. Ṣé rí pẹ́rù ń bẹ lórí mi, ń kọ́kọ́ mú yín lọ lé mi ná, ń lọ ṣe orí mi kalẹ̀. Lẹ́yìn náà ń wà mú yín lọ lé baálẹ̀. Bá a bá wá délé baálẹ̀, bí baálẹ̀ bá wá sọ fún yín páyé ń bẹ déédéé.
Ìyẹn náà dáa, ẹ ṣeun.
Ó dáa, àbùṣebùṣe, ẹ já lọ.
Ọ̀nà rẹ̀.
Ẹ rọra o, ẹ máa wọlé o. Kókókó. Baálẹ̀. Baálẹ̀. Baálẹ̀, àwa ni o.
Ẹ̀yin wo ní já wa ni? Ọlọ́run ní já wa ni.
Bàbá.
Láti bo?
Ẹ dákun, ẹ má bínú. Arákùnrin yìí ni mo mú wọ́dọ̀ yín. Asíndẹ́mádẹ́ ni wọ́n pera wọn. Arìnrìnàjò sínú wọn pẹ̀lú. Àmọ́ wọ́n jóyè mi pé ilẹ̀ bí ọ̀wọ́n lọ ó ti sú. Kò sì síbi ọ̀wọ́n ilé sùn. Bí mo sì pàdé wọn lọ́nà, wọ́n ní kí n mú wọn lọ sílé mi. Mo sì sọ pé mi ò níbi tí mo lè mú wọn lọ, àfi kí n kọ́kọ́ mú wọn wá lọ́sọ́dọ̀ baálẹ̀.
Ẹ̀yin ò nílé ní yín.
Bàbá, gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé mo nọ́kọ ńlẹ̀. Àmọ́ nídàkejì, inú ìlú wa yìí, ẹ mọ̀ pé ó ní agbára láti gbàlejò sọ́dọ̀. Ìdí nù tí mo ṣe kọ́kọ́ mú wọn wá sọ́dọ̀ yín náà.
Ọ jèrè àwọn alásìkò ọba ọ ṣe ẹ ṣebí kó sùn dilẹ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìlẹ̀kẹ̀ ni wọ́n máa tà kí ọ̀dà ọlójú èso lè èyí sísun jìbìtì ìlẹ̀kẹ̀ tó wọ́n ń tà wá dàjẹ́ mu. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ lóòótọ́ yóò jèrè ṣebí kó sùn dilẹ̀ mọ́ ni tó bá dọ̀ lọ́wọ́ sì máa lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ jèrè wọ́n máa rí létí ẹ̀ láàárọ̀ lè ọmọ.
Ó dáa bàbá.
Láàárọ̀ lè ọmọ. Láàárọ̀ lè ọmọ. Olórí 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 oorun ti bàjẹ́ yóò ti máa fa tó ń bẹ̀rẹ̀ nísìnyí. Àní ọbọ̀ àyíjáde.
Ọkọ ìlú.
Ẹ àlejò ta ni rí o, àlejò yìí a sì gbàlejò níbo lọ lọ tó ń ṣe oorun ti ba tiẹ̀ jẹ́, ìwọ náà wọ ẹni tá wo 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 wo. Ọlọ́run o, ọlọ́mọdé wo forún gbé ọ lọ sí ọ.
Àlejò.
Àlejò ta ni ni wọ́n fẹ́ sún àyíndìlẹ̀ mọ́ kó sì máa lọ, ilẹ̀ ti ṣú, kò lè arìnrìn àjò ní kò lè débi tí ń lọ mọ́ lálẹ́ yìí. Lọ sí yàrá àlejò fún kó sùn bẹ́ẹ̀.
Baálẹ̀, ọkọ ìlú, àlejò.
Ìyìn baálẹ̀ lọkọ̀ lù ú. Ńgbà gbogbo èèyàn bá kọ̀ tí wọ́n bá láwọn òjò sùn lọ́dọ̀ àwọn, ibo ni yóò sùn? Ilé baálẹ̀ náà lọ gbọ́dọ̀ sùn. Báwo kì í ṣe pé yóò sùn yàrá tíya, ìwọ sápalẹ̀ yàrá àlejò mọ́ fún kó sùn bẹ́ẹ̀.
Tọ́ba la ṣe.
Asíndẹ̀mádé, àlejò tó bá fòdù wọ̀lú igi dání ọ̀jẹ̀ sùn, o ò lè rómi mú o. Ilẹ̀ ti sú, àwa ti sùn kó tó dé. Sọ faramọ́.
Àhà omi àní kí n ti rí bí sùn. Bó bá ṣe dòwó lówó ọ̀la kí n máa gbéra lọ.
A ti sùn, a tún ti ń han àjì lọ́gbọ̀n.
Ọ̀yá mọ̀ láàárọ̀ lè ọmọ.
Ọba máa tẹrù ee, ọba máa tẹrù ee, ọba máa tẹrù ọba ní.
Láàárọ̀ lè ọmọ. Láàárọ̀ lè ọmọ. Kó o fi sí yàrá àlejò.
Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o, àṣẹ balẹ̀ ó dègún.
Láàárọ̀ lè ọmọ. Láàárọ̀ lè ọmọ.
Ta ni yóò wá dé ọba lọ wá?
Láàárọ̀ lè ọmọ.
Àfi ká wá dé ọba ní. Ọ̀rọ̀ yìí ká gbagba ó kèwé adé ọba kì í máa ṣẹ̀rù jẹ̀jẹ̀ àfi kí wọ́n wá dé ọba lọ. Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o. Ayé Olúgbọ́n Olúgbọ́n dádé o. Ayé Àrẹ̀sà Àrẹ̀sà dádé. Ayé ọwọ́ nàgún ọ̀gá ọmọdé tirẹ̀. Adé ọba kì í máa ṣẹ̀rù jẹ̀jẹ̀ ta ni yóò wá dé ọba lọ? Ọba máa tẹrù èèyàn, ọba máa tẹrù ọba ní. Olùgbọ́n sọ̀rọ̀.
Asíndẹ̀mádé, Asíndẹ̀mádé, Asíndẹ̀. Gbagi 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 o, tìrú yẹ lójú òkú. Adé rèé, Asíndẹ̀mádé gbé adé wá yìí.
Bẹ́ẹ̀ lolúwa mi. Ẹ̀yin bá ìṣẹ̀lẹ̀ kẹlẹ̀. Ìbá mi dídùn yìí lọ́kọ̀ ẹ̀jẹ̀ yín. À ń gbèrò wípé ẹ fẹ́ dádé. Ẹ fẹ́ lọ́ba ládé, ẹ fẹ́ kórí oyè.
Ọjẹ́rè pátọ́nà, mo fẹ́ dọ̀bà.
Ìdí bá ìjọ yé mi nù ọ́. Ìbá ìtúwálẹ̀ síwájú.
Kí ló wí?
Ìbá ìjọkọ̀yọ́ mi pé ẹnikẹ́ni ẹ̀yà kẹ́yà tó bá ń fi adékalẹ̀ sí i, ó dà pé ní ọ̀dọ̀bà ìlú yẹn. Ìkòní lórí àpèrè. Ó dà kó pàdé ẹni tó kulẹ̀ lásán kájá náà kọ́lẹ̀ tí ò wá sọ́bẹ̀. Ó dà wọ́n ní kéré rẹ̀ jẹ́.
Ọ̀dà bí iná bá jó ni tó bá jó ọmọ ẹni, tààrẹ ni làákọ́ mú, tààrẹ ni làákọ́ mú ná. Asíndẹ̀mádé, Asíndẹ̀mádé, ìjíjà ògbódò odò sàn ògbóló òòsà oko lọ. Eyín ká ilé ẹ̀rín wú ẹyẹ lọ ìtẹ́dòfo, etí òsì lórí máa wọ́ lọ fíofíé, àtòrí òsì máa wọ́ọ̀dì lágbà. Ó di bẹ́ẹ̀ ní jọ ní ó di bẹ́ẹ̀ yàn jẹ́yàn, ó di gbèrè ń gbèkún odoko aláwo. Olórí, olórí.
Ó baálé mi.
Wọ́n pariwo. Wọ́n ẹrù nílẹ̀ wá Asíndẹ̀mádé o.
Ó sùn.
Àrà tó sàn wọn ọmọ tó dálẹ̀ o, ìwọ náà yẹ̀ wò nà.
Asídẹ. Asídẹ.
Mo ti ríra wọ ẹsìn.
Baálé mi.
Àrà lọ́pàá o.
Ó ti kú.
Àrà lọ́pàá o. Kí láti báyìí? Agbàlejò ọ̀ràn.
Ẹ baálé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òfin ìlú wa yìí ò mọ ọmọdé, kò máa gbà, kò mọ bá, kò mọ joyè, kò mọ baálẹ̀ tó dúró.
Bófin bá kọ̀ tí ọmọ bá tí ọmọ jòyè tí ọmọ baálẹ̀, ṣé bí má fẹnu ara mi ṣàlàyé fáwọn àlùmọ̀yè pé èmi kì í mọ pa àrà lọ́sàn pa gbogbo wọn, etí wọn ò di o bí a ṣe sùn yìí.
Níbo etí wo ní bá ní gbọ́rú ẹ̀ bọ́ bá gbọ́ ọ̀ lè gbà.
Kí wá láṣì báyìí?
Àfárá ó yẹ gbé.
Ká palẹ̀ mọ́.
Ẹ palẹ̀ mọ́.
Mo ní má gbé lọ.
Ẹ jẹ́ àná ìjù sí gbóréré. Igbó.
Ká ṣe lókù òru.
Igbó igbó.
Ká ṣe lókù òru. Ọmọ òru làásìkà bí èèyàn bá ṣe lójú ọ̀sán kò ní fara rí lọ.
Ọkọ̀ ìlú ọ̀ngbọ̀n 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 ọkọ̀ ìlú yá.
Ó wúwo bí òkú bàdàn.
Ọba máa tẹ̀rù ọba ní ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o, àṣẹ balẹ̀ ó dègún. Ta ni yóò wá dé ọba lọ wá àfi ká wá dé ọba ní. Ọ̀rọ̀ yìí ká gbàgbà ó kèwé adé ọba kì í máa ìṣẹ̀rù jẹjẹ àfi kí wọ́n wá dé ọba lọ. Ọ̀rọ̀ yìí balẹ̀ ó dàsẹ́ o. Ayé olúgbọ́n olúgbọ́n dákẹ́.
Àròbálẹ̀ dákẹ́ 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 dákẹ́. Èmi ọ̀ sọ kí n dákẹ́ bò. Èèyàn pààyàn ojú òkú lẹ̀ tí ó mọ̀ pé inú oko yìí ibi táwa ti mú jíjẹ tá a ti mú mímu ni. Tí wọ́n bá ti wá gbókùú lẹ̀ tá a sọ fẹ́ nì tí a bá wa orí
èso. Ó sọ pé ó lọ sọ fáwọn aráàlú wípé baálẹ̀ pààyàn.
Ọ̀rẹ́ mi, tí n bá sọ káyé mi mọ́ dà, tí n bá sọ káyé mi mọ́ dà. Ń sọ.
Ẹ ìwọ nìkan lọ́mọ dá sọ.
Ń sọ.
Ẹ lọ sọ.
Ń lọ. Àìsàn ẹ̀ ti dá àárín ìlú ṣe bínú ògbó la wà.
Ẹ̀yin ìlú mòye, ọ̀dọ̀ mi ní kò wà ń gbọ́dọ̀ yókè mọ́mọ́ èmi kì í mọ pa ní tẹ́ ẹ sọ yìí, èmi kì í mọ pa.
Bàbá káró lé o. Àròbalẹ̀ ẹ sì wá lẹ́yìn kọlẹ̀ pa sẹ́ẹ̀lẹ̀ mọ̀ mi ni.
Olórí mi.
Ẹ rí mi kòrókòrò ni, ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ wá jòkú rẹ̀ lẹ̀, kódà kan ẹni náà ọkùnrin ni.
Mo máa kankan o.
Ọkọ ìlú. Sẹ́mi mo wá pa á ni àbópara rẹ̀.
Ẹ mọ̀ wípé bí ọwọ́ bá tẹ amòòkùnṣìkà yóò mọ wíwó tó wòrò lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
Ìyálóde, ẹ̀yin ìlú mòye, ẹ ṣe sùúrù. Ẹ mọ baálẹ̀ lánàá kó tó dòní. Baálẹ̀ ọkọ mi tẹ́ ń wò yìí kò lè pèrà dépò tí ó pa á yán. Abẹ́lẹ̀ ń ta sí odindi ọmọ èèyàn. Ẹ dákun, ẹ fi yèdè nù, ẹ fi yèdè ọkọ, ẹ fi yèdè òpá. Ẹ̀kọ́ mi ò lè pa yán.
Ohun tẹ́mi ó sọ àbábalẹ̀, àwòdì òkè òmọ̀pára lẹ̀ ń wò ó. Bẹ́ẹ̀ ni ẹ ta fà sókè tán, ẹ̀yin tó borí. Ṣẹ́yìn ò mọ̀ pé bọ́ba yóò bá rí tọrún wò yín.
Lèmi náà.
Wo ohun tá a ṣe ni pé ẹ̀yin olóyè.
Elédùà mọ̀ ṣàánú mi. Ọkọ mi ní ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lọ yìí. Baálé ọkọ ìlú, ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Àwọn aráàlú yìí ò ní gbọ́ tọrọ. Bọ́n ṣe foríkorí tó fi kunlukun tí ń bẹ́nu wọn náà ṣe. Bàbá sọ àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ní òmùlélẹ̀. Ẹ wo bí àwọn ìlú mòye bọ́n ṣe fẹ́ sọ oore dìbì mọ́ lóore lọ́wọ́. Ohun búburú ò ní tójú mi sẹ̀. Kàkà kí n búburú tójú mi sẹ̀ nínú ìlú yìí, wọ́n yàmọ̀ kágbọ̀n, wọ́n kẹrù, wọ́n fìlú yìí sílẹ̀ ni. Elédùà ò ní jẹ́.
Ẹ̀yin ìlú mòye o, abẹ́ ìrojú àṣebi, abẹ́ ìrojú amọ̀kùnṣèkà. Ẹ wo àgbàlagbà tó bá nípọn tí ń ṣiṣẹ́ bí ohun tó ju ọmọ rí nù. Ẹ wá wo àwọn aráàlú ti parapọ̀ àṣìṣe ìdájọ́. Ẹ ń bá fi idà pa ní kí láfi pa idà láfi pa. Wo ọlọ́bẹ̀ ìlú, ṣiṣẹ́ ọwọ́ rẹ.
Adéǹrelé, Adéǹrelé, ìlú ńlá lọ́tọ̀ lójú ọ̀pá sí yìí. Ẹja ńlá nìwọ̀ rẹ fẹ́ gbé jáde nínú ìbéèrè tó béèrè yìí. Bó tilẹ̀ jẹ́ wípé Ifá ti làálẹ̀ nígbà kan fún wa wípé àfìgbà tí adé tó pòórá pò nù ìlú yìí tọ́ba tó wọnú ìlú yìí padà lè kóòtù lè ké bí eku, lẹ́yìn tó lè ké bí ẹyẹ, ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Gbogbo àwọn tí ń jọba tí ń kú mọ̀jẹ̀sí, wọ́n wàá jáde ogbó, wọ́n jatọ́, wọ́n gbò bí olúgbóngbó ń tirigbó, wọ́n gbò bí olúgbòǹgbò ń tirigbó, wọ́n gbò bí àwọn àgbà kan àgbà kan tó gbógbógbó tó fọmọ owó sóńdì ọrùn. Ọmọ owó wa jẹjẹjẹ ó dàbí òkìní báyìí. Ọ̀dà yé ọgbó ayé àtọ́nù. Wọ́n ìgbà náà wà ní gbogbo ìlú ọ̀wà parapọ̀ láwàá kọrin láàyè fa àdùpẹ́ wájú fa. Ọ béèrè pé báwo là ṣe kọrin ọ̀hún.
Bó o lè ti ń kọ́ bàbá?
Làákàyè ò ní dojúrú. Ká mọ̀ pé ọ̀pẹ́pẹ́ ọ̀pẹ́pẹ́ o, ọ̀pẹ́pẹ́ ayé fádùn jẹ́ o, ọ̀pẹ́pẹ́ níjọ́ eku eléku, ọ̀pẹ́pẹ́ níjọ́ káfẹ́ ewúrẹ́ bọ̀fá, ọ̀pẹ́pẹ́. Akọ ilé ọdún ìgbà náà nínú gbogbo wọ́wọ́ á máa dùn bó ṣe jẹ́nu.
Ẹ ṣeun bàbá, ẹ kú àgbà. Ó mà ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín bàbá.
Ó tún kù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin sáwò là sáwò.
Ẹ ṣeun bàbá, ọ̀nà wo láwàá tọ̀ tí adé ọ̀hún fi padà wọnú ìlú wa yìí wá?
Padà. Tọ́ba dolóbìnrin padà obìnrin padà. Ibi ikú tí ń pamọ́ tí yẹn ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó dojú ọlọ́mú òtó. Ẹ̀bì tìjà wọlé wọ́ta, bọ́bá wọlé ogun ni bọ́bá wọ́ta ọ̀ràn. Ó Burú pọ̀, ó burú jáì, kódà ó lágbára pọ̀. Iyún nu lọ́fà tó jẹ́ wípé àwọn olóyè wọ́n fi pẹ́kọ̀rọ̀ ọ̀nà náà fẹ́yìn mọ̀jẹ̀sí torí pé wọ́n mọ̀ pé n tó burú ni.
Bàbá, ohun tó léwu ni.
Òótọ́ ni, ewu ńlá ni.
Igbó ìbẹ̀rù, igbó burúkú.
Igbó àìwọ̀, igbó tí ń gbé àwọn akọni èèyàn mì.
Kò sí rọ́ọ̀lù ìlú ẹ. Igbó làwọn akọni fáwọn fáwọn níbẹ̀rù bójó lè mí mú wọn lọ́ọ̀ mi sá kíjokíjo tíírítí kọ́ mi là sápamọ́ sínú ṣáàgó.
Ẹ̀yin ẹ dákun, ṣé èsì ọ̀rọ̀ gbẹ̀rù jẹ̀jẹ̀ lẹ̀ sọ? Nígbó tó ṣe pé alágbára ọjọ́ kìíní àná tó lóun lóògùn bí àrọ̀ ni, nígbà tó lọ inú igbó ọ̀hún alọ́ rẹ̀ lásán la rí, kò séèyàn tó rábọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹlẹgbẹ́ mi, àmọ́ kọ́rọ̀ ìwọ mọ́ dàbí orí tó jagun adé títí tí ò rírí adé jẹ, ẹnu tó jagun ẹran títí tí ò jèrè ẹran, kọ́rọ̀ owó mọ́ wàá dàbí ẹsẹ̀ tó jagun ọ̀nà títí tí ò jèrè ọ̀nà. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, àfi káàró ṣe o.
Ẹ̀yin ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ sì kú atótónu àtòrọ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ òdùn bí ìgbẹ́ nìlú rí. Lóòótọ́ àwọn bàbá wa ló jẹ èso, àmọ́ àwọn ọmọ ilẹ̀ yín kan báyìí.
Olódùmarè ọba o, ẹ máa gbà mí o. Ṣége bàbá Jésù àjàre yín ń ká àwọn ọmọ dúró náà, bẹ́ẹ̀ yóò bá kẹ́yìn ọmọ bógun akókó kó mú yín lẹ́nu ẹ ti ẹ̀ dúró náà dúró, mo fẹ́ bí ọ̀n kankan. Ṣé iyùn ọrùn mi wọ́n gbà ní bí n bá tiẹ̀ wá jọba ọmọ ọba ò lè kó lóko mi bọ́bọ̀ ọba tiẹ̀ tí ìwà kán mi sí yọ padà káwọn ọmọ mi o pé kí ni.
Adébọ̀wálé ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀mi rẹ̀ la jọ ṣe kéke, ó wá di ọ̀rọ̀ à ń lọ́nú igbó, ó wá fẹ́ máa fi mí lẹ̀ lọ.
Àmọ́ ẹ bọ́ ní lọ ni mo ṣe bí wọn náà fẹ́ kú sórí ipò ọba.
Ìlà rẹ yìí àtìlẹ̀ mú ti mọ̀ pé ọmọ dájú ti torí ìlà rẹ. Ẹ wò ó, báwọn bàbá tí yín bá jẹ èso tó ń jẹ́ kéyín kan wọ́n, ẹ jẹ́ kó wọ́n lọ jẹ èso tó dùn kéyín má bàa kan wọ́n. Ṣùgbọ́n ní tiwa o, àwa ò lọ.
Mọ jẹ́ kẹ́ mo di sàjálà mẹ́mu tó jẹ́ kó gbogbo ogun wọn lọ.
Kú bẹ́ẹ̀ Débọ̀ wálé.
Àwọn wọn mọ̀.
Kí ni? Ó jẹ́ jẹjẹ padà.
Bòròró bòròró, amúnijẹ́ amúni o. Ṣẹ́ńgbọ́n èwo lọ́rọ̀ ìpínlẹ̀ mi sọ lóòótọ́ làwọn fúnra fúnra la jókòó níbi ká lè ṣàpérò bẹ́ẹ̀ bá mọ̀ pé àlọ́ lámúlámú lẹ fẹ́ lọ kẹ́ máa lọ bẹ́ẹ̀ tó.
Ẹ wo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Àpọ́nlé la gbọ́ ti kú yọ, kò sẹ́ni tí ó gbọ́jọ́ ọkú rẹ̀ tínú rẹ̀ ò ní bàjẹ́. Wò ó, ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ̀ já fi sùúrù ṣe o.
Adérelé Adérelé, ẹgbẹ̀rún èèyàn tí wọ́n ń pè lẹ́nìkan, ìbò Olódùmarè tí ó ṣe tọ́, igbó àìwọ̀kọ̀, igbó òbẹ̀rù ni. Béèyàn bá ti róyún inú Fúlàní, ṣé kò ti ní mọ̀ pé bóyá dúdú ni òbí ni àbí funfun? Ó wàá fàmì ọ̀nà kí n regbó. Ọ̀rẹ́ mi, mi bá fi.
Ọ̀rẹ́ wa, bọ́ bá kọ̀wájú sí ọkọ ọ̀tá, bọ́ bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá, bọ́ bá kù ọ́ tó kọ ẹlẹ́dàá rẹ, tẹ́rọ ara rẹ pa o.
Mo rí lọ.
Èmi ò fi ọ́ lẹ̀ o, á jẹ padà lọ ni, á jọ lọ ni.
Wọ́n náà ti lọ nu.
N tí ì lọ, mò ń bọ̀, ń lọ, tí mo lọ ni.
Ẹ̀yin wo, ẹ̀yin dérelé.
Ta ni yóò wá dé ọba lọ?
Ẹ̀yin àwọn àgbà bọ̀.
Ẹ mo mọ̀ pé kò lè burú burú kó bá kéèyàn kan mọ́.
Fọkàn rẹ balẹ̀, ipò ọládùn.
Olùgbọ́sọ̀rọ̀ kì í jẹ́ o. Ayé àrẹ̀sà àrẹ̀sà sọ̀rọ̀. Láyé ọwọ́ rọ̀gùn àga ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé.
Adérẹlé, bóò ni?
Aya mi Àkànkẹ́, Àkànkẹ́ ará ìlágbẹ̀dẹ, ọmọ ajé rọrin lójú ogun, ṣé ò sí? Èmi ló fomi jí ẹkún. Elédùà ní jẹ́ arógun ẹkún. Kí ló dé?
Adérẹlé ọkọ mi, ọmọ akínyàn, kò sì gbọ́dọ̀ ṣojo.
Aya mi. Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá jẹ́ tómi jẹ́ ojú mi ni, àròkàn lásán ni. Bó o sì mọ̀ pé àròkàn ní fẹ́ kún àsundà. Adérẹlé, mebí ìwọ náà mọ̀ pé kò sẹ́ni tí ó gbọ́ pé èèyàn òun kan lọ sínú igbó ńlá tínú rẹ̀ ó dùn.
Aya mi.
Adérẹlé, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí.
Dákun, òun sọ̀rọ̀ igbá rè máa bọ̀ bí igbó tí yàn rè lọ dọdẹ ìgbín. Dákun, ṣàánú mi o, ṣàánú mi.
Àjíkẹ́ aya mi, Yorùbá bọ̀ wọ́n ní gúnugún jẹbọ ni wọ́n fi ń pè lẹ́yàwó. Ìjọ tákàlàmọ̀gbò bá dẹ́kun àti jòkú, ìjọ náà ló kù lẹ́yẹ múlẹ̀.
Nígbà mo bá fòrò lé bàbá mi lẹ̀ tí mo ní n ò ṣe mọ́, dákun sọ fún mi, ta ló fẹ́ bá ń ṣe?
Jẹ́ wá bi ọ́ léèrè. Ṣé ìwọ ni Fámúni tó fẹ́ fi gba kó oníkúkú? Ṣàánú mi ọmọkùnrin, má gba ikú oníkúkú o.
Àjíkẹ́.
Gbàkú oníkúkú ẹ̀wẹ̀.
Wo ìwọ ọmọkùnrin yìí, lóòótọ́ ni pọ̀ bá dùn, ó dùn ó joyin lọ.
Owó èmi náà kémi náà dolórí láàfin ìgbà tó wà láti kú lọ yìí nǹkan báyìí.
Ẹ̀yìn wò ó, n ò lè wá kú kan, olúwa rẹ̀ ò lè róye lé bàbá rẹ̀ jẹ́.
Ó yọ olórí ibùkún wo ni a sì ń bọ́ sọ àbọ̀sọ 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 olóyè oyè oyè olórí ibùkún kò wò ìgbà tó wà látẹ̀mí wà lọ nǹkan báyìí.
Wò ó, ẹbí náà bá tọ́ láṣọ, ẹ̀jẹ̀ tán lè kánná, a máa forí tì ní.
Tí máa mọ̀ pé olórí ibùkún ọkùnrin ní ọ ni mi ì sọ pé mo fẹ́ dán lóò láti ní pé mo fẹ́ fi ọ̀nà ó fẹ́ fi sí ó fẹ́ fọ ibùkún tẹ kó bá mi ní wọn náà òjòyè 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 kí ló dé wọn ò lè kó ibùkún tẹ bá mi, wọn ò lè kó ibùkún tẹ bá mi báyìí wọ́n ọmọkùnrin rẹ̀.
Àgbékẹ́, Àgbékẹ́, jẹ́ ọmọ ọ̀lọ́ ibi tá à ń lọ.
Ọba máa tẹ̀rù èèyà, ọba máa tẹ̀rù ọba ní.
Àgbékẹ́.
Olùgbọ́ sọ̀rọ̀ ó kì í jẹ́ o. Ayé àrẹ̀sà àrẹ̀sà sọ̀rọ̀.
Ọkọ mi, olówó orí mi yóò kúkú dáa fún ọ. Ọ soríire sọ̀rọ̀ oyún inú rẹ̀ yìí, àbíró lọ́lọ́wọ́n bó ṣe ọ wà bábìró ọ bàbíyè. Gbogbo àwọn ọmọ rẹ báyìí ni wọ́n gbọ́ràn sí ọ lẹ́nu o. Gbọ́, mò ń gbọ́ fìrìfìrì kan nígboro wọn lọ́kọ rẹ̀ fẹ́ regbó. Mo sì ti ń jẹ́rìí rẹ lẹ́yìn pé àmújẹ́rìí ọkọ mi, ọ̀ lè fọwọ́ sẹ́yìn o.
Lóòótọ́ ni.
Ní kíni?
Ẹ wo ìyá mi, ṣé ẹ mọ̀ pé àríṣe la rí kà o? Ohun tá a bá dẹ̀ ṣe lónìí ìtàn ní bó bá dọ̀la. Ẹ wò, ṣé ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi? Ẹ jẹ́ á kún fàdúrà.
Àbálá kò bá ní ọ ni. Ọkọ rẹ̀ ń regbó, igbó àìwọ̀, igbó tẹ́nìkan èé lọ kó bọ̀ rí. Gbọ́ láti ìgbà tí inú ìtàn tí wọ́n ti gbọ́ sọ fetí ara rẹ̀ gbọ́ pé ẹnìkan regbó òun tó bọ̀ rí. Ọ ti gbọ́ rí.
Ọlọ́run á jẹ́ ó lọ re kó bọ̀ re. Àdúrà náà ni ẹ jẹ́ mọ́ gbà, ẹ jẹ́ mọ́ gbàdúrà.
Tó bá jẹ́ ọmú àyà mi méjèèjì ló mu tó sì já wọnú mi mẹ́ẹ̀bù ọ́, ọkọ rẹ̀ ò rebi kan. Ọ gbọ́dọ̀ kí lẹ́yìn, kò gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ń tẹ̀mí ò bínú.
Ìyá mi.
Ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ lọ.
Ha! A ní ẹ jẹ́ mo gbàdúrà, kò sí nǹkan tádúrà ò lè ṣe. Ọlọ́run á jẹ́ ó lọ re, á jẹ́ ó bọ̀ re o.
Èmi tamọ́tiyé tí tẹbí tí tara títú tojúlùmọ̀ rẹ̀. Mo dé lónìí o, mo fẹ́ dì yín, mo fẹ́ ṣe yín lọ́kàn. Ẹ̀yin ò lọ rí ẹ bọ̀ rí o. Nítorí pé erin jẹjẹjẹjẹ kò fara ọkásá, ẹ̀fọ́n rìnrìnrìnrìn kò tẹsẹ̀ bọ́kùlù, ẹyẹ kékèké ń fò lójú ọ̀run, wọn ò forí gbára wọn. Ẹ̀yin ò ní forí gbára yín, ẹ̀ ní yọ bọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀dùn akin, ẹ̀dùn akin, ìdúró akin ó yẹ́yẹ́yẹ́. Ẹ̀yin lè wòra yín ní mẹ́fà, méje ni yín. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ ti di ọkùnrin méje báyìí. Igba irúnmọlẹ̀ ló kún yín tẹ́ fi jẹ́ méje. Mo ń bọ̀. Ń tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ lè wo ní kékeré o. Ọ̀kan ṣoṣo ni o, gbogbo yín lẹ pín jẹ ní kọ̀ọ̀kan. Bó bá ṣe ń gé ó fún títí tí ó fi kan ẹ̀ tẹ́, ó wá dá padà fún mi. Igba irúnmọlẹ̀ ló fẹ́ jẹ ìtókù, òun ló ṣèkeje yín, torí pé ẹ lọ rí ẹ bọ̀ rí. Ó yá gbà. Mọ̀ bí ọfẹ́ bí ó rò pé yín lásán ni. Gbé bàbá ẹ̀, gbé bàbá ẹ̀ fúnra rẹ̀. Tọ́ bá bí pẹ́rẹ́. Yà yà kíá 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 kíá, ó dákì lónìí. Tọ́ bá bí pẹ́rẹ́. Ó yá, bá ń gbé, bá ń gbé. Ó dà bẹ́ẹ̀. Wọ́n ní atakóró lórúkọ ẹ fún, èjìdó lórúkọ ìpè, àpètán lọ́ntòrò àjàlọ́run lórúkọ tá à ń pè àti àṣàṣì.
Àṣàsí ò ní mú yín o. Ibi kan ò ní ṣe yín. Wọ́n ìkọ́ kì í kọ́ bálá, ìkọ́ kì í kọ́ bàlà, ìkọ́ kì í kọ́ ọmọ ejò kan lọ́nà kó má rìn o. Ẹ̀yin ó rìn lọ, ẹ̀ bọ̀. Ẹ wá wo ìkìlọ̀ kan tí mo fẹ́ kì yín o. Ìkìlọ̀ yìí ṣe kókó torí kẹ́ ẹ má bàa yọ sọnù. Torí pé wọ́n ní àwa lọ àwa bọ̀ lódìdẹrẹ́ ń ké, àwa ò ní sọnù sọ́nà kó rí yín má bàa gbàbọ̀dé ni. Ṣé wá rí ìkan ò gbúdọ̀ sọnù nù yín o. Tó bá wá ṣe pé ìkan wá ṣubú nù yín tó papòdà, ẹ gbọ́ dáadáa o, àní ríru rẹ o. Ẹ mọ́ filẹ̀ o, ẹ mọ́ wòran o, ẹ̀yin ò tiẹ̀ ní papòdà, ẹ lọ rí ẹ bọ̀ rí. Ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, ìkìlọ̀ rẹ o, ẹ mọ́ filẹ̀ o. Ẹ rí i pé kò wọlé, kẹ gbẹ́lẹ̀ kẹ sín. Tẹ́ ẹ bá kánjú lọ, àkúfà ńlá ni o, àkúfà ni o, gbogbo yín ó mọ lọ ni o, ẹ mọ lọ ńkọ̀ọ̀kan ni o. Òní ò ní jẹ́ kẹ́ yọ, Elédùmarè ò ní jẹ́ kẹ́ yọ bí ọmọ wọ o. Ẹ lọ rí ẹ bọ̀ rí. Ẹ wá dó báyẹn tira yín lóṣooṣù, ẹ dira ó yá. Afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má kàn kí oko rárá. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe ewé àgbọn tèmítèmí. Oní ibikíbi tẹ́ ẹ bá dé, àṣẹ ọ̀run Elédùmarè kó ṣọ́ yín lọ, kó ṣọ́ yín bọ̀. Ní kíákíá ó yá, ọ̀fẹ́ kó gbé yín pa. Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin nu wọ́n ti dọkùnrin méje. Bẹ́ẹ̀ ni igba irúnmọlẹ̀ tẹ̀lé wọn lọ o, jẹ́ káwọn ọmọ yìí lọ re kán bọ̀ re, n tán wá lọ kán gbé bọ̀ wá bá wa láyọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ ni àṣẹ́gun.
Ẹ̀rọ tá à ń sọnù wọ́n ní gbóhùn igbó bẹ̀rù ni alágbára tó lọ́jọ́ kìíní àná alọ́ ẹ̀ lárí àràbọ̀ ibò ńlá dé yìí.
Ẹ ní sùúrù fáifáì o, ṣẹ́ ń gbọ́ ká ẹ ní sùúrù tíírítí. Àwa ti dé bí ẹ̀mí wa lèmi wá bí ìwúlà mi wá wálé bí ṣíkì là máa mú lọlé ẹ mẹ́ẹ̀kájà á lè yọ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀nà báyìí lálákèsọ ọ̀nà lẹ́mí wò ẹ ká lọ báyìí.
Ẹ níbo ẹ wo ẹ dérelé, èmi ọmọ pé bí ó ti rí rèé o, èmi á padà sílé o. Irun lèmi náà fẹ́ jámọ́ lọ. Jámọ́ lọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jẹ́ àmà jara wa ń yan ṣé sáà gbọ́ ohun tí bàbá sọ. Bàbá ní bàbá ti dénú gbóhùn, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan, ẹ dákun.
Bẹ́ẹ̀ni, ẹ wo ẹ ní sùúrù, ìràn yóò lè jọ náà ibi tí mò ń wò yìí yóò jọ náà.
Ibo Ṣe kò sọ́nà bẹ́ẹ̀
Ẹ̀jẹ̀ àtọ̀ báyìí.
Ẹ wo Ẹ wo ọ̀gángan ọ̀nà rèé.
níbi tó dì.
Mo dá mi lójú pé tá a bá gbà bí àní pẹ́ rí adé ọ̀hún. Ẹ wo ẹ jẹ́ á lọ.
Ẹ bàbá gbà mí. Ẹ ní sùúrù, ṣé kò sọ̀rọ̀ líbì, kò sọ̀rọ̀ líbì, kò sọ̀rọ̀ líbì. Ṣé rí ọ̀nà lẹ́mí wò yìí? Ẹ wọnú yìí lọ. A ní ẹ jẹ́ ká lọ báyìí, ọ̀nà lẹ́wọ̀ wọ̀ yìí o. Ká máa gbèsè lọ kọ̀ọ̀kan o.
Tí wọ́n wílẹ̀ kan mọ̀ ló yẹ ká fi sọ̀rọ̀ ká mọ̀ lọ lé.
Mọ gbẹ́sẹ̀ rẹ̀ díẹ̀ díẹ̀.
Dàdá dẹ́kun gbẹ́sẹ̀ lẹ́ òjé.
Kí ni wàá sẹ́yìn báyìí?
Kí ni
sí ọ? Kí ni sí ọ?
Ọkùn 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 níbi wọ̀nyí o. Ọkùn ẹ o.
Ó dúdú ni àbó pupa.
Ọkùn pupa rẹ o wẹ̀ yìí o. Ọkùn rẹ o.
Kọ̀mọ̀dá ká kẹ́ wọn mérò. Kò dá ká kẹ́ wọn mérò.
Mo mọ̀ kúnlá. Ògbóniwo lèmi ní ebi ń pa àwọn lẹ̀kan kí wájú ọ̀kúlà. Ọ̀kúlẹ̀ ń wò yìí o. Mo mú ọkùnrin wẹ̀ yìí.
Olórí ibú ọmọ. Ó mọ̀ pé ìgbà ó ti tẹ̀lé a dáadáa ní òmò ọ̀sẹ̀.
Àkóṣẹ́ lù.
Àwọn èèyàn lọ máa kó bá.
Ẹ dákun, ìrìn àjò yìí kì í sí ìrìn àjò kékeré o.
Ẹ ní sùúrù. Ṣẹ́rí làtàrọ̀ láwọn fáfá la ti ń bọ̀. Gbogbo ara lèmi wó mi púpọ̀ jù. Ìyẹn lè wá jẹ́ kí èmi fámi fámi.
Kí rántí òwe àwọn bàbá wa mọdémọdé, àwọn bàbá wa mọ̀lẹ́mọ̀yọ̀ lọ́mọ ní ẹni bá máa gánú ayé ẹsẹ̀ ní láti gùn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n nínú ẹ̀gbin lọ́lá ń gbé, inú ẹ̀gbin lówó ń gbẹni lè bá máa fara yọ́lá orí ìtàn fún ẹ fún ààrẹ ó ní láti fara gbẹ̀gbin o. Àtìgbà náà ti dágbére kúrò lílé pa ń bọ̀ wá sínú aginjù yìí. Ìhun làmí wá wá bá ṣe ń lọ wájú tíírítí làmí bọ̀ ṣọ́ọ́ṣọ́ àárín nǹkan.
Ṣé bó bá tún sọ tiriti àbí ṣọwọ́ṣọ bí n bá kógi ìbú ọ̀ láwùjẹ. Àyíká àwì táìwì ó mọ̀ pariwo tiriti sọ̀rọ̀sọ. Ṣé sọ̀rọ̀sọ lálò mi tá a wáyà àbí tiriti?
Ọ̀tẹ́ ti dé o.
Ẹ wò kí ni ṣe yín gan? Kí ni ṣe yín gan? Ṣé bí tó yẹ ká wà láwà yìí? Ẹ ronú, ó ní ohun tá à ń wá kiri. Ẹ wọ̀ máa bára yín jà, àbí?
Ẹ wò gbogbo ọ̀rọ̀ tèmi ó yàtọ̀ sí tiyín o. Ṣé kìí ṣe pé bàbá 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 burúkú yìí ó kọjú wa síjẹ́ ẹkùn, ó wá fọnú ṣiṣẹ́ sí a nínú apó? Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo òrìn tá a ti ń rìn ó ti kọjá ọjọ́ orí mi o.
Ò ní sórí ibú. Yóò dà. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ wo.
Múrí ìkókó ni mò ń bọ̀.
Kí ló tó rí o? Bí ti máa ń ṣe ni òun ó tútù gbèsè rẹ̀ dé nìyí. Bí akẹlẹgbẹ́ mi ti sọ lẹ́ẹ̀kan, bàbá burúkú ẹ wo, ó kọ̀ tàn wá sínú gbòǹbì ni. A ti ń rìn látòórọ̀, a ti ń rìn látòórọ̀, àràdé kankan. Ẹ dákun, èmi ò lérò pàdé kankan ń bẹ́ nínú gbó ìta wá gbé.
Ẹgbẹ́gbẹ́ burúkú yín sọ̀rọ̀ òye. Àwọn náà láàárín látòwúrọ̀ tá àti ẹ̀rí tó jáde débi táyì tó jọ òkè rẹ̀. Ó tiẹ̀ ti rẹ̀ mí o, ó ti rẹ̀ mí o.
Bí mo ṣe ń wò, èmi ò rò pàdé kankan wà nínú gbó táwa. Ìrìn láti rìn látòórọ̀.
Adé ń bẹnu gbó ta wà yìí.
Ẹ̀yin ò rò pé ikú èmi bọ́ o.
Ṣé ìgbẹ́fẹ́ sùn?
Ó ga ọ̀rẹ́ mi, àbúrò rí gbogbo ẹ̀ ṣe wá gbé àárín nǹkan kan báyìí mú bọ̀ látoko.
Àbó rí báyìí. Àwọn ọmọ sì ń wà nílé tó sì ń retí ní táàmù bọ̀ látoko. Ó rí bí gbogbo ẹ̀ ṣe dá paropáro látòórọ̀ tá ti kú òǹlé.
Bẹ́ẹ̀ yóò ó ní àkíyèsí kan tí mo fẹ́ pè é sí.
Ọ̀rẹ́ mi, bómi jẹ́ ń gbọ́.
Látìgbà táwọn ọkọ wa ti lọ sí oko àìmàbọ̀, wọn ò máa dé.
Àṣàbí ó máa ráyè o. Ṣebí tá a bá wí fún ni ká gbọ́. Nígbà mo pọkọ mi tó ní dandan lá òun ò lọ, kò sì kàn mí. Àmọ́rí ìbá àkú lọ̀rọ̀ rẹ̀, tó bá òun ó dé kò kàn mí, bí ó sì dé kò kàn ó káàbọ̀. Nígbà mo pè é nítùbí ìnù bí ọkọ mi mọ́ tẹ̀lé àwọn ará bíi lọ, ó ní lá òun ó lọ.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé inú igbó tán lọ yẹn, inú igbó yẹn burú pọ̀ o, ó yẹ ká máa belédùà fún wọn ni, tó ń sọ lẹ́nu yìí ò dáa.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, bí n ti fọkọ mi ni mò ń wá, ọkùnrin pọ̀ nínú ìlú tí ń fẹ́.
Ó mà dájú o.
Tó bá òun kó dé, tó bá òun kó má dé, ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́.
Bẹ́ẹ̀ yóò kú. Ìkà ni o.
Ọ̀rẹ́ mi mẹ́nu kó ń bẹ̀ òun, ìwọ ló gbọ́kọ lérí pàǹtẹ̀tẹ̀, ìráyè òsì.
Ìkà mà ní ọbẹ̀ yìí òkú Elédùmarè mà bá ń sọ́kọ̀ mi wá o.
Àmì o.
Bá ń sọ́kọ̀ mi wá o.
Àmì lórí wọn bá gbọ́ padà dé, bọ́ọ̀sì wọn kọ́ má padà dé kò kàn mí. Alálà ńlá.
Mọ̀ pé Elédùà ó sọ tèmi.
Ẹni àmọ́rí ìbá òkú kò kàn mí.
Ọmọ bí eléyìí gbéyàn rí o. Báyìí yan tèmi. Ibì kan náà lágbéyàn rí o. Àyànmọ́ ò papọ̀ ni.
Níbo ni ògbólé Adéyẹmí fáfá ẹ̀ka lọ́la tààrọ̀?
Ọmọ bí eléyìí gbéyàn rí o.
Àrílà.
Báyìí yan tèmi. Ọmọbì kan náà lágbéyàn rí o. Àyànmọ́ ò papọ̀ ni.
Nígbà tí bàbá ní àmọ́ fìrà wálẹ̀ tó lórí ibú èyí tó gbagbi tó lọ, kí n rádaràda tó ń ṣe kiri báyìí. Wọ́n ní àṣírà wa lóṣooṣù ọwọ̀ ká mọ̀ fìrà wálẹ̀.
Ìwọ kan tí ẹ̀dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Orí burú. Èmi ní jàre, ẹ má para yín.
Kí ló dé?
Eléyìí ibu ni wọ́n ni.
Níbo ló ti rí kòkó?
Kẹ́rẹ́ má jẹ́dé. Adékànbí, ẹ dákun ẹ wò. Àtìgbà tá a ti dénú gbò yìí, àjẹ àmú ẹ wò kòkó rè o, ebi ń pè mí o. Lílá ní ńlá.
Adéyẹmí, àwọn mọ̀dà kéèyàn ò ní làákàyè o. Ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ ń gbà mo ti rí tó ti kóhun gbọ̀ngbọ̀n jọ tó dàbí kankan fábọ́ yìí, mo ti mọ̀ pé làákàyè rẹ̀ ò lè tó nǹkan. Èmi sì mọ̀ pé wọ́n ìjọba ìdílé yín ọ̀dẹ ni wọ́n. Bí ọba ti wá dé pé wọ́n fowó kọ́ ọmọ ọba pè ọ́ ní òye mi.
Kóró gbá lẹ́nu fún tó sọ yẹn.
Lẹ́mi.
Orí rẹ̀ ò sì da. Orí rẹ̀ burú.
Ẹ ṣé ká tó kùn lé bàbá ò sọ fún wa wípé a gbúdọ̀ jẹ, a gbúdọ̀ mu, kódà a gbúdọ̀ sùn, a gbúdọ̀ wo. Eléyìí bò wá débi olóbi ń pa, ó jẹ́ kí n kópa tiẹ̀ bọ̀ lọ́rùn.
Bàbá ẹ wo ló wà níbì kan, ó ń wí fún yín pé kẹ má jẹ, kẹ má mu. Ẹ wo ebi ń pè mí o, lílá sì ní ńlá.
Ọ̀là lóòótọ́ lóòótọ́.
Lílá ní ńlá.
Ọ̀là lóòótọ́ lóòótọ́.
Orí rẹ̀ burú ni. Mo nílá nílá.
Dákun filẹ̀ yóò la
Ẹjọ́ là.
Òun kọ́ mo ńlá yìí, kí ló ṣe mí?
bébí kú bá pààyàn
Ẹ wo ebi ń pa
Kí
ṣé kò ní jẹ ni.
èmi náà o, ebi ń pa mí o.
ló ṣe mí?
Ẹ̀wọ́n náà mọ̀ ọ́ la.
Ẹ ìwọ náà ó là.
Orí rẹ̀ burú, wọ́n bá máa lá o jẹ́ lọ́dún pé kò lọ káàsì ọ.
Wọ́n la. Ẹ bá là.
Ó ní bú ọ lọ.
Wọ́n la.
Òun kọ́ ní láì.
Wọ́n la. Wọ́n la.
Òun kọ́ ní láì. Èmi ní ṣe mí.
Wọ́n la. Ẹjọ́ la.
Èmi ní ṣe mí.
Wọ́n la.
Orí.
Ẹ wò, ẹ dákun, ẹ dákun, ta ló bá ń rí Adéyẹmí?
Mo gbé sórí yìí.
Ta ló rí Adéyẹmí? Àmú sórí ibú. Ìyá rẹ̀ sì ní kò gbọdọ̀ lọ, èmi mú ní dandan kó yẹ kájọ lọ o. Ẹ jọ̀ọ́, ta ló bá ń rí Adéyẹmí? Adéyẹmí, Adéyẹmí.
Ẹ dákun, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ já sí mi dọ̀. Ẹ̀mí mi sọ fún mi pé ilé ni ó wà, yóò ti padà lé. Ẹ̀mí mi sọ
Ẹ̀yin bàbá Adélé, ṣé ìyá rẹ̀ ò ní béèrè àbẹ́mi? Ìyá rẹ̀ sọ pé kó má tẹ̀lé mi lọ.
pé ó ti lọlé. Yóò ti lọlé.
Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lùgbòrò ẹlú yìí?
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ṣe rí wípé àìgbọ́dọ̀ Déyẹmí ló mú Déyẹmí dẹni àná.
Ẹ dákun, ọmọ èèyàn ló wà nílẹ̀ bí ẹran sísun yìí.
Adéyẹmí, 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 Adéyẹmí.
Adéyẹmí.
Adéyẹmí ti kú. Adéyẹmí, Adéyẹmí, Adéyẹmí.
Ẹ wo ẹ̀yin akẹgbẹ́ mi, àmọ̀ràn tèmi ò bá mú wá ni pé ẹ jẹ́ ká mọ bí a ti filẹ̀ bó láṣìírí o. Ẹ jẹ́ rántí ìkìlọ̀ tí bàbá fún wa o, wípé ilẹ̀ ò gbúdọ̀ ṣúbà o. Bílẹ̀ bá ilé ṣúbà tá a bá filẹ̀ bó láṣìírí, ewu ńlá ni o.
Ó ti fi lẹ̀ bó láṣìírí.
Ìgbà tí wọ́n ní bàbá sọ pé ká fi kí la fẹ́ fi gbẹ̀rẹ̀ ká fi sí sọ̀rọ̀ ṣọ.
Tó túmọ̀ sí wípé Adéyẹmí lọ náà nù láàrin wa.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká wá bá ti wá ohun tá a fi sin o.
Adéyẹmí lọ sọ̀rọ̀ Adéyẹmí ikú dé.
Ta ló ń rọrùn orí ibú? Ta ní rọrùn orí ibú nu gbó kìjìkìjì?
Olórí ibú ni ọ.
Olórí ibú.
Ògbóni ṣé òun nà án là ní àbò kájí?
Ìyún wájọ línà
Eléyìí ibú ni o.
Àwọn mélòó?
Gbogbo yín ni. Lémi tó ṣe pé mo sùn jẹ́jẹ́jẹ́jẹ́ mi, mo sì ń lálàá pé mo dọba láàfin. Gbogbo ẹ̀yin wọ̀nyí ẹ̀ wá ń dọ̀bálẹ̀ fún mi, ẹ̀ ń kí mi pé kábíyèsí o, mo sì ń dá yín lóhùn pé adé gbè yìí.
tí ò lè kàn ọ́.
Ní sùúrù, ìwọ kẹ́ ẹ sùn kẹ́ ẹ làlàá pé àwọn afáfá kẹ́ ẹ ṣe kábíyèsí wù ẹ. Ṣàkí ṣe bí ọ̀rá egungun ṣe bí ẹran. Àwọn aláyé lónìí ẹ bá jẹ́ torí mo bá jẹ́ ti kákọ̀ yìí mo mọ̀ bá yìí ẹ jẹ́ ká. Èmi bá fi fàmì àákẹ́ pàgbà. Ẹ wo bí ẹ kì í sọ kọ́kọ́ fún yìí o, òun lòún sọ yẹn kò sọ̀rọ̀ lílu ẹ. Gbogbo afáfá ti mọ̀ pé Adérẹlé fún ẹ̀fọ́ rẹ ní fátọ̀ká sí pé ò lè máa jọba.
Bàbá gbádé ìwọ́lù gan-an, tààrẹ tí ó jọba.
Adérẹlé ni.
Ẹ wù, ẹ má jà tọra wa. Ẹ̀yin kò sẹ́ni tí ò lè jà fórí ara rẹ̀, kí kálukú ó jà fórí ara rẹ̀ níbi tá a dé yìí. Bó ohun tí Ifá sọ ni pé ẹni bá wá sí ibi tá a wà yìí tó bá rí adé gbé padà, ìní ó jọba. Bó bá jẹ́ mi mo gbé adé dé ààfin, èmi ni wọ́n jọba o, tí wọ́n sì fún yín lóyè kọ̀ọ̀kan.
Ẹni tí ó jọ̀tún, ẹni tí ó jòsì, ẹni tí ó jẹ́ akọ́dà, ẹni tí ó mọ̀, ẹni tí ó jẹ́rú.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹnu òsì ẹ lọ́wọ́. Ṣé ẹ rò pé gbogbo ohun tí ń ṣe mo torí Ọlọ́run ṣe ni? Èmi ò torí Ọlọ́run ṣe o, mo torí ara mi ṣe ni. Gbogbo yín lẹ mọ̀ wípé sáàkì ni wọ́n ń kí mi láàrin ìlú kó tó di wípé mo ní ìwọ̀n orí ìgbàdé bàbá mi wá. Ẹ̀yin wá ṣe kí tẹ kódà bẹ́ẹ̀ bá ń rádìí ọ̀hún gbé, èmi ni wọ́n gbà lọ́wọ́ yín.
Ẹ wo, ẹ yẹ kémi ó tó ohun mi sùn. Mi bá sùn, àlá ni ó tọ́ mi sọ́nà ẹni tí ó jọba.
Ẹ jẹ́ kó sùn ó fẹ́ tójú ohun dójú kú ni.
Ayọ̀ ojú òun kẹ.
Ìgbére o.
Wọ́n ò sùn mọ́.
Ó darí iná kó ìpàdé dojú àlá.
Ẹ wọ
Eléyìí ni bẹ́ẹ̀ tí ń wò ó. Ní owó lẹ́nu wèrè.
Sùn kó tójú ohun dójú kú.
Bóun ló ń jọ́ tó sọ fún ìyá aláṣà lé wọn pé yóò kú jọ́nà lóko wá ní kémi ò tún sùn.
Àní wọ́n tó sùn kó tójú ohun dójú kú.
Wọ́n ò sùn, wọ́n ò sùn mọ́.
ẹ wọ ẹ mọ̀jà jara wọn yàn. Ọ̀nà bá ti rádé gbé wọnú ìlú òun ló jẹ mí lógún. Gbogbo eléyìí tá à ń ṣe yìí kì í sara rẹ̀ rárá.
Ṣé òun kọ́ là ń wà yìí?
Ṣé gbogbo ìrìn tá a ti rìn kiri látìgbà tá a ti wọnú igbó yìí, ṣé eré là ń ṣe kiri?
Èwo ní kéde ọ̀kan? Ẹ gbé kinní kan dàgbò.
Olórí ibú ni ẹ ọ jẹ́ kéèyàn gbádùn. Kí ni ké?
Kinní kan dàgbò.
Nìkan dàgbòrú.
Orí mi àpérè, orí mi àpèsè, ìṣẹ̀dá mi má mà gbàbọ̀dé, ìṣẹ̀dá mi má mà jẹ́ kèmí Adélàní fámi fámi kèmí gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ẹ̀yin ògbóni mi, níwọ̀n ìgbà tí Adéyẹmí ti kú, táwa fúnra fúnra tá a dẹ̀ ti rí Adéyẹmí gbé wọn lẹ̀ ká dẹni àkọlẹ̀ bò fún ṣọ́rọ́ṣọ́. Ìjẹ́rí pé ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ gan fún ẹ̀fọn rẹ̀ ewu làmì wà, kí la fẹ́ ṣe?
Kò kúkú sẹ́ni tó má gùn já lọ́rùn ọ̀pẹ. Àfi ká kúkú bẹ Elédùà kó sọ gbogbo wa dédé láyọ̀ àtàlàfíà, kíkú má pa ẹnikẹ́ni nínú wa mọ́.
Ẹ ṣé, ẹ kú àtótónu. Nǹkan kan tí mo kàn wọ́n tó dá mi lójú ni wípé kò sí ìkankan nínú gbogbo àwa tá a dúró yìí tí ò ní délé pé. Ẹ wò mí wò, a ní tàjògbé dá sájò o, a sì ní wára wa tì. Ẹ gbọ́, ṣé rí ọ̀rọ̀ Déyẹmí bóun ti kọ tiẹ̀ nu? Ẹ jẹ́ gbà pé àmúwá Elédùà ni. Ṣé rí àtókù yìí á délé pé o láṣẹ Elédùà. Ọ̀rọ̀ mi.
Ṣèbí èèyàn lọ máa kó bá kàlàkìyèsí ká máa ṣọ́ra.
Káàbọ̀ ipò àkàrà.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Alákòóbá yìí kó bá kì í láyè o. Ó bá rà alákòóbá kò sá fún.
Déyẹmí. Déyẹmí.
Déyẹmí, Déyẹmí,
Déyẹmí. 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 Déyẹmí.
Déyẹmí,
Déyẹmí.
Déyẹmí.
Ẹ lọ́jọ́ ẹ kó sì lọ.
Ẹ̀yà lábòsí, ẹ̀yà lábòsí ẹ̀yìn.
Adéyẹmí, àwọn máa sun ẹkún o. Wọ́n sun ẹkún. Adéyẹmí, Elédùà máa ṣe ń wo.
Adékúnlé, kí ló le tó bẹ́ẹ̀?
Ẹ ǹlẹ́, sálọ sálọ rí tọ̀.
Àkúkú jẹ àmú kí wá ló kí wá ló ń yà.
Ọ̀nà tí èyí ni fílédùà. Ẹ̀yìn àkùdò ọ̀rẹ́ wa ìṣetán.
Ó lóun lọ ṣe gá náà. Wò Adékúnlé, ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn torí bá ṣe aláǹfààní tá a bára dé ọ̀hún gbé lọlé, dákun, ta ni ó jọba?
Ewu làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Nígbà tó rí kètò lórí èèyàn tó tún wá ń béèrè pé so oko ní lọ ní àbòdò. Ibi ká tó kú òlùlù ojú wa wọ́n ṣe dífá tí wọ́n sì jẹ́ ó yé wa pé Ifá Dérelé ń lókun jù.
Lòsùnwọ̀n rẹ kú àfi tí rí tí lòsùnwọ̀n rẹ kú. Dákun sọ fún mi, sọ́forí tiẹ̀ rún mú ipe wo ò lè dádé wò ó jẹ́ ń sọ fún ọ. Bó bá a bára dé ọ̀hún gbé, ó dá mi lójú pé mi nìwọ̀n ó jọba. Bí bẹ́ẹ̀ kọ́, já wá wọ̀rọ̀ kọ̀ọ̀ká ìsàdá kó tó di pa débi adé ọ̀hún
Ìwọ̀n mọ̀ pé onílàákàyè báyìí kó mọ̀ wo èmi ò fẹ́ yanu ni kó mọ̀ dàbẹ́ ni pé ọ̀yà ni mí. Sórí gẹ́gẹ́ bí èmi ti ń rò gan-an ìnìwọ náà ti ń rò tó bá wá rí báwọn gan ọ̀nà wo la lè gbégbà, ọgbọ́n wo la lè dá sí.
tá a lè ṣe.
Ìráyè mo wà o. Bọ̀.
Má pẹ́.
Má pẹ́ o. Wò ó, ohun tá a ṣe rèé, kí àwa bá ti yanjú rẹ, kádé ọ̀hún lè di tèmi àti ẹ. Bó bá sì wàá bọ́ sáàárín àwa méjèèjì, ọ̀kúkú mọ̀pọ̀ rẹ̀ ni á àmọ́ bá ṣe yanjú rẹ̀.
Kò sí wàhálà, àbí sẹ́ bá yá ni nìkan ìpẹ́sẹ̀.
Elédùà yà sọ wa ni o.
Ọba lọ́la, ọba lọ́la.
Kájà tí ẹ̀rá dé ìgbédélé.
Ọba lọ́la, ọba lọ́la.
Ọba lọ́la ṣáà tẹ̀ tí ìrádé náà.
Bá a lógún ọdún àyín, mo mọ̀ ẹ́ pé ìwọ náà lọ́ọ́ padà dádé.
Bàbá tẹ̀ ní rádé gbé wọn ò ní ní awánu gbó yìí.
Ó dà tẹ́lẹ́dùà ní òṣè ẹ jẹ́ àmọ́ lọ.
Ẹ ó ṣe jẹ́ ó lọ. Eléyìí búnú ẹ̀ ó ṣe jẹ́ ó lọ. Ìwọ ló sògùn àfẹ́rẹ́ fáyẹn o tún lọ rèé sáyìn náà kò fàdí ẹ̀.
Èmi bí bò sẹ́mi máa pẹ́ yóò wo.
Ẹ̀dẹ́ kan bí kàkà àti wá mọ̀ pé àwa méjìlá kù báyìí. Elédùà sì ti sọ fún wa wípé àwa lára dé ìgbé owó ti dá a lójú. Bẹ́ẹ̀ mi ò bá gbé ìwọ gbé.
Elédùà mo dúpẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá sọ kó yéra wa dáadáa báyìí. Bá bá gbájú ọ̀hún ta ni ó tún wá jọba láàrin ìlú rẹ̀.
Irú ìbéèrè wo lọ tó ń bí mi o? Ọmọ pé mi ni sáàkì rẹ̀ pọ̀ jù láàrin ìlú. Kódà ọmọ pé mo rẹwà, mo sì dùn ún rí láwùjọ.
Òótọ́ ni èmi mọ̀ búrẹ́wà.
Bí n bá wá jọba ọ̀hún, ìwọ sì jọ tó mi.
Wọ́n sì ní bàbá Musa kọ̀tún tá Musa kò sí.
Ìṣàkóso ni ó kù.
Òótọ́ ẹ já wọn lọ, já wọn lọ, já wọn lọ.
Káwọn lọ, yóò dà ọmọ mọ̀ pọ̀ nífẹ̀ẹ́ mi láti ilẹ̀.
Láì nífẹ̀ẹ́ rẹ̀ mọ̀nà ká.
Èrè olórí ikú Adégínà ti ń pè.
Ní mo ní ohun tó yẹ pé bàbá Musa kọ̀tún tá Musa kò sí tẹ́lẹ̀. Wọ wèrè. Wèrè ó jọba. Bó bá tún tọ́ tí la ń bá dàbọ̀ lẹ́nu. Owó wèrè. Ńgbà abẹ́tẹ̀ máa wà wọn kíní wọ̀nyí. Ẹ̀ ń gbà bàbá àjọ ṣe wàhálà tá a ṣe sọ́tún tá a ṣe sósì. Ẹ̀yin ó wà gbadélé ẹ̀ wà lọ rí máa jọba. Ẹ mọ̀ dúró náà. Èmi nìkan mọ̀ ló kù ní igbó yìí. Wèrè tí ó sì pòórá mọ́ alọ́ lẹ́ẹ̀kan bóyá ó ti kú ni bóyá ó yè ní Elédùà nìkan ló yé. Ṣé tèmi ò wá bá ń báyìí? Ẹ bó bá kémi nìwá ní kí n sáà tí ọtí rádìó ọ̀hún pé kí n délé kí n sì jọba.
Òrìṣà ìlú dùn, òrìṣà ire, ṣàánú mi, ṣíjí àánú wò mí. Ṣé bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Òrìṣà ìlú dùn, má jẹ́ kádérelé mi kú sájò, má jẹ́ kádérelé mi kú sínú igbó ńlá.
Tó o bá débi tí adé ọ̀hún wà, ọmọ kì í, ó kì í, ó sì tú, nítorí níbi tó ti ṣẹ̀ wá o.
Asíndẹ̀mádé, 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 òsínlẹ̀kẹ̀ wọ́tùrú, Ní bí òsìta sídẹ̀kùn àlá lè ṣẹ̀ṣọ́ ọwọ́. Bí òsìta sídẹ̀kùn a lè ṣẹ̀ṣọ́ ọrùn. Bí òsìta sídẹ̀mádé a ní wà sórí wà sọ́rùn kálá àgbòde lọ. Òrìṣà ìlú dùn, ṣàánú mi. Má jẹ́ kọ́kọ́ mi Adérelé kú sẹ́yìn odi. Òrìṣà ìlú dùn, ṣàánú mi.
Ayún lọ. Ayún bọ̀. Igbó aginjù yá. Ìpẹ̀rù ti yá.
Wọ́n lẹ̀ jẹ́ nǹkan kan.
Rárá rárá rárá, kì í sọ̀rọ̀ oúnjẹ la bá wá. Awo àti ẹ̀ gbọ́dọ̀ ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni tí ń bẹ́lẹ̀ yìí. N tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Àbí ńgbà tó lógún ẹrú kú tásọ rẹ̀ jẹ́ kan, ó ní tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Kọ́rọ̀ wọn mọ́ dàbí ọ̀rọ̀ ẹlẹ́wù ẹ̀tù tó lọ bí tí ó ti gbẹ̀wù ẹ̀tù tó débẹ̀ tọ́bọ̀n tí ń jẹun, wọ́n fún jẹ lọ, òun náà sì wọ́n máa jẹun. Ẹlòmíín sì dé ọgbà ìwù ẹ̀tù ọmọ lọ ń tiẹ̀. Ó wá nítorí tó ń ṣe wá náà nù tó dùn ló mú gbọ́n. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n lọ nú igbó yìí náà ni o. Àlọ́sàn-án lé àlóru oko, ọkàn wọ balẹ̀. Ó yẹ káwọn ọmọ yìí ó ti máa dé. Àrègún tí jájì kẹ́ ẹ̀. Ẹ wo awo, ọkàn wọ balẹ̀ rárá láàrin ìlú o. Ìdí rèé tá a fi wá bá yín pé ẹ dákun. Ọ̀nà míì tẹ́ bá rò pé ẹ tún lè bá a gbà lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí tí wọ́n fi lọ láyọ̀, tí wọ́n bọ̀ láyọ̀, tí nǹkan kan ò ní í sí án, òní kẹ́ ẹ bá a mú gbọ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ọ̀rọ̀ ọmọdé yìí ó rí bákan lára tèmi náà. Ọmọ dá lẹ́kọ̀ọ́ kò ṣeé pọ̀n. Mo rò lámọ̀lá mẹ́rẹ̀. Mo wá sún bàbá kúkúrú òkè gẹ́tì, mo bá bàbá sọ̀rọ̀.
Ẹ jèrè.
Ọ̀rọ̀ yìí ti di sùgẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́ yóò ń wúrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́kùn. Ẹni òrù pa lórí ẹni ọ̀sọ́ kẹtàn. Gbogbo ẹni ọkọ wa ẹni wọ́n ń ya dágbárí. Ọjẹ́ ti lọ́ba lọ́ba, ó jẹ́ ti lóyè lóyè. Torí pé bílùú bá torí àwọn àgbà bàjẹ́, àwọn màjèsí wọn sọ pé àwọn àgbà ọmọ wa wù.
Wọ́n wí bẹ́ẹ̀ o, kó mọ́ torí wa bàjẹ́ o.
Ṣé ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ilé wa lóko ni?
Kílùú ọmọ bá wa torí àwa bàjẹ́, torí ẹyẹlé wọn ìtẹ̀lú yìí kì í ṣẹ̀gà. Ìlú tí a bá sì fẹ̀gẹ̀tẹ̀ ìlú náà ní tú. Mo súnmọ́ bàbá kúkúrú òkè gẹ́tì, mo bá Fá ní gbólóhùn, Ifá sì wíire. Tí Fá wí ni wípé ipa abẹ́rẹ́ ńlọkùn ọ̀tọ̀. Tí àwọn ọmọdé yìí tí a bá ti lè tẹ̀lé lànà tí Fá làálẹ̀, wípé gbogbo ọmọ tákà bá kó wọ̀pọ̀ báyìí, gbogbo ẹ̀ ní kó bọ̀. Gbogbo ọmọ tó eégún bá kó wọ̀ gbàlẹ̀, gbogbo ẹ̀ ní òkú jáde. Pé ayọ̀ wọn bọ̀ fúnni báyìí ládìí ẹ̀ tó kó èèmọ̀ bọ̀ tó ti yé.
A dúpẹ́ bó bá rí bẹ́ẹ̀ o, kélédùà òjò rí bẹ́ẹ̀ o, torí ṣé mọ́tàn ìyàwó ẹ̀rù ń bà mí káwọn tí àwọn ọmọ ń bá fi lọ tí wọn ò dé, àfàìmọ̀ kọ́ mọ̀jẹ̀ tí ó lè àpò láàrin ìlú rẹ̀, torí àwọn yọ àwọn ọmọ nǹkan wọn mọ sọlúwa rẹ̀ lóko.
Láíláíláí gbogbo wa pátá ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Ṣé ẹ wàá bu nǹkan mu báyìí? Ẹ jẹ́ bá gbé kẹ̀kẹ́ mu báyìí. Ọkàn sáà ti balẹ̀ báyìí.
Ń gbọ́ tọ́ọ̀mù nǹkan
Ẹ bu nǹkan mu, ẹ bu nǹkan mu láì ṣe ti májèlé ní o. Ẹ bu nǹkan mu, ẹ bu nǹkan mu.
kò burú ọ̀dà wọ́n sàní àmú náà ni àti àṣẹ àbí.
Ó rí ohun tí Ifá sọ lọ́jọ́ wọn àná, ó mọ̀ sí wà síbẹ̀ kò mọ̀ yí padà wípé ẹnikẹ́ni tó bá gbé adé wọnú ìlú, ó ń tàn kọ́ ní ọ̀jọ̀ba o, olùtọ̀nà lásán ló ń tàn wọ́n jẹ́, torí ní kété tó bá gbé adé wọnú ìlú, ẹsẹ̀kẹsẹ̀ báyìí ni ó tẹrí gbaṣọ.
Ọba máa tẹ̀rù ọba ní.
Ẹlẹ́dàá mi, dákun bá ń sọ láyọ̀, dákun bá ń sọ láyọ̀. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ dákun bá ń sọ láyọ̀, ẹ ṣàánú mi. Bá mi sọ láyọ̀, orí mi, dákun má jẹ́ ń jẹ̀bi, ṣàánú mi. Mi ò gbọ́ nǹkan kan, ẹlẹ́dàá mi ṣàánú mi, orí mi mọ́mọ́ jẹ́ ń jẹ̀bi. Ẹ ìyá wa, ẹ dákun, ìyá wa, ìyá wa bó o ní.
Ẹ ìyàwó, ẹ ṣe sùúrù, ọmọ yóò tó bímọ láyọ̀.
Àkùn ìbímọ ẹlẹ́dàá mi, olóòjò dá fún mi.
Ẹ ń bọ̀, ń bọ̀.
Ah, mo ègbó wọn mọ́. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yẹn ṣàánú mi. Ẹ jẹ̀bi, ẹ má jẹ́ ń jẹ̀bi, ẹ dákun.
A kú oríire o, ti bí láyọ̀.
Ó ti bímọ, ẹlẹ́dàá mi ṣe wọn, ọmọ mi ń kọ́, ọmọ rẹ̀ ń kọ́, olóòjò dá fún yín, ẹ ṣé o.
Àlàáfíà ló wà, àlàáfíà náà ní.
Ẹ dákun, ẹ jẹ́ wọn.
Ìmọ̀ ìlò, ìmọ̀ ìlò. Wọ́n sì ń tọ́jú rẹ̀ lọ́wọ́.
Ẹ jẹ́, ẹ jẹ́.
Ẹ kú oríire, mo kàn ní wí fún yín.
Ah, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ọlọ́run ó ṣeun, orí mi ó ṣeun.
A kú oríire ìyá wa.
Ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run tó dá fún yín.
A kú oríire ìyá wa o.
Mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣeun, ẹ ṣeun, yóò sùn.
Ọmọ yín ti bímọ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun.
Ayọ̀ abara tíntín. Akọ tògìdán.
Akọ ó tán, orí mi ti dára, mo soríire, mo soríire, mo soríire, ẹ ṣé ìyá ọkùn, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ rọra ìyá wa.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, ẹ dákun, ṣé mo lè wọlé?
À ń bọ̀ o.
Ah, mo dúpẹ́ o.
Iwájú ọpọ́n ọgbọ́n wa wo èèyàn ọpọ́n ọgbọ́n olùmú lọ́tún olùmọ̀ràn lọ́sì. Àní ọpọ́n gbangba báyìí tọrùn ìbá bàbá, ìbá yèyé, ìbólúwo, ìbẹ́jùbọ̀dẹ̀ ìgbẹ̀yìn àgbàgbà tí kọ́ mọ́ ń fojú àlá. Wọ́n fẹ́ mọ lójú orí náà, wọ́n fa ọmọ lẹ́sìn òrórí èyí tí wọ́n fẹ́ bàbà níwò àwòfín ti kàró. Ó ní àṣà òrèrè mọ́ gbéra mọ́ wá gbére owó wá fún ire ọ̀tún, ire òsì, ire iwájú, ire ẹ̀yìn. Ifá ní kí n kí yín, ó ní kí n ṣe ń pẹ̀lẹ́.
Àwọn agan kí fa o.
Ó ní lérí ọ̀rọ̀ tí à ń béèrè lọ́wọ́ òun. Ó ní bí ọ̀rọ̀ bá pòlòlò á jẹ́ wípé oníkì Ifá ni ọ̀gbọ́n fa yanranyanran. Gẹ́gẹ́ bí tí Ifá ń wí, Ifá ní ìgbétẹnumọ́gi ògùn. Lórí ọ̀rọ̀ tó ń sì ń sọ náà ló ń sì ń dúró lé lórí. Ifá ń jẹ́ kó yé wa wípé ó gbèwò ẹ̀yìn wò kí ní ń bẹ lẹ́yìn bí òṣèré ìbíre tí ń bẹ ń bẹ kó lè bá a tó wa lọ́wọ́. Ọmọ tí Adéǹrelé bílẹ̀ ni a gbọ́dọ̀ fi lẹ́dùn òye.
Ifá, ọmọ tí Ifá ń tọ́ka sí, ọmọ òkókó ni, kódà ọmọ píníṣí báyìí ni. Báwo la ṣe wá ṣe táwa mú ọmọ píníṣí sórí ipò bàbá rẹ̀?
Ọmọ òun kéré jù, ó kéré jù, èyí ti ṣe.
Ó jẹ́ kí ọ̀rọ̀ náà ó sọ sí i lẹ́nu. Ó tún buyọ̀ sí pẹ̀lú nítorí pé iṣó ní kò ṣeé pọ́n láì iyọ̀ ní kò ṣeé tú dànù.
Bẹ́ẹ̀ ni,
Àmọ́ ẹ wò ó, tá a bá lálàá tó bá juni lọ ẹni ó juni lọ làárọ̀ fún Ifá náà látùbí.
tó bá tún wò.
Bẹ́ẹ̀ ni o.
Ifá olókun ọba ṣèjẹ má fi bí fọre, má fi re fọbi, má fòlòlò fọhùn. Ìgbìtẹnumọ́gi oògùn bàbá ìbíire náà lọ já sí. Gẹ́gẹ́ bí tí Ifá wí, ó sì ní pé òun náà ni ó sì tún wà ń bẹ̀. Àmọ́ ó pẹ̀ka sórí ìtàbí kan. Orí ìtàbí tí ọ̀rọ̀ náà pẹ̀ka sí ni wípé Ifá ní ìyá ọmọdé náà ló gbọ́dọ̀ jẹ́ bí adelé náà.
Ìyá ọmọ ọ̀hún.
Ẹ méjì apawọlé o, ká mọ́ sì pèsè lólè.
Kódà tó bá ti jẹ́ nǹkan tí Ifá sọ ni, ó ti di ṣíṣe.
Ẹ mọ̀ sí ha ha èmi lọ́ọ́ ha ọ lẹ́nu. Kí ló burú ń bẹ̀? Ṣé tiẹ̀ lákọ́kọ́ ni? Ntí ẹ wò ó, ṣe tún bá a bọ̀.
Ó burú jáì.
Kò sí ní tó burú kankan bẹ́ẹ̀ o.
Ó burú jáì.
Ẹ̀yin ẹ wo ọjọ́ tá à ń ti fi gbogbo àwọn tá à ń fi ń joyè, ẹ wò bí wọ́n ṣe ń kú pìpìpì bí iná fìtílà. Ẹ dákun, àti kọ̀rọ̀ sí fálẹ́nu nù o. Ńgbà bá kọ̀rọ̀ sí fálẹ́nu, kí lẹ mọ̀ tí ó ṣẹlẹ̀ o? Ẹ̀yin awo, ṣé bí bàbá ti fìyọ́ ọmọ ń sórí pò kó tó di pọ́mọ ń dàgbà, kò ní sí wàhálà kankan mọ́, àní rógun àtẹ̀yìnkú mọ́, yóò sì pẹ́ pẹ́pẹ́ ń bẹ̀.
Tòfò tàrùn ọmọ gbénú ìgbẹ́wò wa, towó tọmọ ní ọmọ bá wa gbénú ilé wa.
Eléyìí wá ní
Eléyìí tí ń pọ̀ jù.
Awo. Ẹgbẹ́ dáfà tí ó ti tán àbí ẹ fi òkú lẹ̀fọ́ tún.
sára ẹ̀ ya. Kí ni màá tiẹ̀ ṣèwọ ọmọkùnrin báyìí gan?
Ṣó gbádùn ṣá? Torí kí ni? Wọ́n ní kọ́ ló wà ń bí ni.
Ṣé wọn kọ́ ló ń ṣèlú ni? Ó ti rẹ̀ ẹ́, ó rẹ̀ ẹ́.
Kí wọ́n fi kí ni ilẹ̀ fọ́tún lù? Sẹ́nìkan máa jáwàdé ni. Ó ní wọ́n fi ilẹ̀ fáwọn olóyè. Igi kan tiẹ̀ só lè dágbó ṣe ni. Kí ló lè dá sẹ́nu ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀?
Ọ̀tún ṣe ìṣepò rẹ̀ yìí, ó sì jẹ́ pé gbogbo ìgbà nínú ààfin yìí tí yín máa ń dá yàtọ̀ ni. Àwọn olóyè tó kù nǹkan ṣáà ń ṣèyàn ni.
Lẹ́yìn ọba àlú ọ̀tún ló kù.
Àbẹ̀wò ra kí ló tiẹ̀ dé tó ọmọ tiẹ̀ báyìí?
Ọ̀tún olókù, ọ̀tún olókù.
Ó ti gbọ́ra rẹ lójú.
Ẹ wo ìyálóde, má bàa sọ nǹkan
Èmi ò mọ́ra dáadáa tí ń bẹ lára rẹ̀.
Èmi ọ̀tún.
Kí ni ọ́?
Kí ló ń tún tó?
Ẹ dákun, ẹ má pè Fálékè o.
Ẹ wọ́n yín
Ẹ̀yin ìlú mòye o. Yóò dá fún gbogbo wa o. Yóò yẹ wá. Adélé wa rèé o, a wà á fún ọ báyìí, a súre fún ìlú kéku bí eku, kẹyọkọ bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Ẹ Adélé, ó ti yá.
Ẹ̀yin ará ìlú dùn o. Mo kí yín o. Lásìkò èmi Adélé, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn. Àní lásìkò èmi Adélé, aboyún ilé abiwẹrẹ, àgàn á tọwọ́ àlàbòsùn. Àní lásìkò èmi Adélé, ohun gbogbo á máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Àwa ní rí kú ọ̀dọ́ mọ́ nínú ìlú wa. Ohun ibi di gbére. Ó mà ṣe o. Tí n bá rántí ọkọ mi.
Ọ olúwa mi, má rò ó, ọjọ́ èní ọjọ́ nǹkan ẹ̀yẹ ni o. Ẹ̀yin ìlú mòye o, a wà kó ijó àti ìlù lọ sí ààfin, a sì lọ bá gbogbo wọn lóye tó kù. Ẹgbẹ̀rin àbí ẹgbẹ̀rin? Ẹgbẹ̀rin àbí ẹgbẹ̀rin? Músò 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 músò. Ayọ̀ ayọ̀ akárí gbogbo wa o. Ayọ̀ ayọ̀ wọlé wa o, Adélé tí Máyọ̀dé o, ayọ̀.
Kò máa sínú bóyá oore tó Ọlọ́run ó ṣe, kò máa sínú bóyá orí tí ó dorí ọ̀la àárọ̀ ń wí, ẹ̀dá tí ó dorí ọ̀la àárọ̀ ń wí fáyé. Ìkòkò tí ó jata ìdí rẹ̀ á jóná, ẹni tí ó jẹyìn àpáta kò ní wẹnu àáké, ẹni tí ó ṣoríire ojú wa rí tó, ẹni tí ò ní faradà kò lè dáyé ọba. Kò má sínú bóyá